Ọmọ kìkì olú, ọmọ ìlànà ìyá ọba àpàṣù, ọmọ àgbẹ̀dá àbí ọ̀fẹ́, ààrẹ Olúyẹdùn ọmọ lákìrí, ọmọ pàkìrí, ọmọ làkìrí kàkà bíbẹ́ púpọ̀, ọmọ lọ́wọ́ tó yẹ kọ́dẹ, àbòsí ní ká bàbà, àtọ̀tún àtọ̀tì lómi ìbá àpáńlá, ààrẹ Olúyẹdùn lọ́mọ ìjagunjagun gbọ́wọ́ òkúta lẹ́kùnkùté, ọmọ àgbo tẹ́tẹ́ ìwáyàlé, ilé ọmọ bíbá bí ẹni máa jẹ, ọmọ sẹ́yìn bọ́bọ̀ ọ̀dọ́nù òkùnkùn bọ́ọ̀dọ́nù òkùn pẹ̀lẹ́ bọ́ọ̀dọ́nù òkùn tọ́jú ẹrù bàbá ilé ó ṣe bẹ́ẹ̀ tó balẹ̀ tó sì lomi nílé ọmọ ìmọ̀lélẹ́wà. Òkú kọ̀rọ̀ bìtì kọ̀rọ̀ bìtì lè yẹ, òkú kọ̀rọ̀ bìtì kọ̀rọ̀ bìtì kọ̀rọ̀ bìtì ajagun náà jàgà ṣe òkú jẹ́ àjàkárọ̀ yọ. Ààrẹ Olúyẹdùn o, àwọn ẹni tó lọ bá òkú akíkanjú làrẹ Olúyẹdùn.
Ìlú tàgbé nínú ilẹ̀ bọ́ọ̀dù kọ́kọ́ jẹ́. Orí yanjú làwọn tó tẹ̀kú wọlé. Ìgbìyànjú àtàkì wọn Ìbàdàn ti jẹ́ Ìbàdàn.
Wọ́n lè gbàgbé akíkanjú ní Lákànlẹ̀ ìlú Ẹ̀gbá ọ̀nà Lákànlẹ̀ Àkàndé ọ̀sìn akíkanjú kankan kan ilé kankan kan lójú òkun àbàyà gbàgbà jáde bọ́ta lójú ìyà àkàndé ńlá kẹ́kàkà àrèkàkà akẹ́kàkà kí ọlọ́rọ̀ ọgbọ́ bí ọlọ́rọ̀ bá gbọ́ kí ni ọlọ́rọ̀ lè ṣe. Gbàdàmọ́sí àkàndé ọmọ ọlọ́fà àwẹ̀dọ̀ ọmọ ìtúgbàdágí tí yọ lóko lẹ́nu tàbí àká ọmọlọ́fìdì mú títí ọjọ́ alẹ́ pàtàkì kárin kése.
Tí a bá wo oríkì tá à ń gbọ́, apá gbọ́ látìgbà Mọ́yẹ̀, Ifẹ̀ ni ó kí Mọ́yẹ̀ lọ. Olúyẹdùn ó kì lọ sí Ọ̀yọ́. Lákanlẹ̀ ń ló ń kí lọ sí Ọ̀fà, Ọlọ́fàmọ̀jọ, ọmọ Ọlálọmí, ọmọ Abísùjókọ.
Bàbá yìí sámú alẹ́ nísàlẹ̀ ọ̀fà àlùkòso ọlọ́fà ẹgbẹ̀jẹ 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 nílẹ̀ àkàndé òfin alùpẹ̀pẹ̀ ọlọ́fà ẹgbẹ̀fà ọ̀fà mẹ́ta ẹgbẹ́ ọmọ ẹ̀ka akíkanjú làkàndé o ọbẹ̀ ní ara rẹ̀ kalẹ̀ ìlú.
Ibi àṣìṣe tí máa ń ṣẹlẹ̀ nígbà tí oríkì bá ti pẹ́ ni mo fẹ́ ká tó kíyèsí bẹ́ẹ̀. Wọ́n ní Ọ̀fà ò mọ̀ ká nígbà tó di ọ̀rọ̀ àpárá, Ọ̀fà ìmọ̀ká ni Ọ̀fà ìmọ̀ká. Irú ẹ̀ máa ṣẹlẹ̀ tá a sì máa ń pàwọn èèyàn wá sí àkíyèsí ẹ. Nígbà tí bàbá wa Jóbíewé tí wọ́n kí oríkì Ìbàdàn, nígbà wọ́n fẹ́ kí Ògúnmọ́lá, wọ́n ní Ògúnmọ́lá, àgbàlá Ògúnmọ́lá ó jókòó bàbá ẹlòmíì lọ, alágbàlá tó kò sáré. Bẹ́ẹ̀ sì ni rárá, àgbàlá Ògúnmọ́lá kọ́, àgbàlá Ìbíkúnlé ló jókòó bàbá ẹlòmíì lọ. Àgbàlá Ìbíkúnlé lálágbàlá jáyàjáyà bàbá kú ẹjọ́, alágbàlá tó kò sáré.
Kọ́kọ́ jẹ́. Orí yanjú làwọn tó tẹ̀kú wọlé. Ìgbìyànjú àtàkì wọn Ìbàdàn ti jẹ́ Ìbàdàn.
Akọni má lè gbàgbé nípa Olúyọ̀lé. Ọmọ olùkọ́ oyè ọjà náà ọmọ ẹ̀yà ọba bí ẹkùn òun lolúyọ̀ wá bàtọ̀ àyíkáda ọ̀pọ̀ máa wọ́n yòókù.
Ìbà ṣe búkúrú ṣe déré ìpòlé ìgbòrò
Tàpàtìbì àríkọ́kọ́ sí bàjẹ́ lẹ́nu àpàdà sọ̀rọ̀ láyà
bẹ̀lẹ́kún wọ̀ dẹ̀dẹ̀ bírèrè bírè bí ẹni kọ́ lọ ọkùnrin sígbó.
Ìbá Olúyọ̀lé lẹ́rọ̀dọ̀gbọ̀n gbogbo lórí ẹṣin ọlọ́kọ̀jọ bí
Irin wọ́wọ́ wíwí ìṣẹ̀.
Ìbá àpọ̀pọ̀lájà eégún kẹ́kọ̀ọ́ jẹ́jẹ́ òkúrí.
Ìbà ló mẹ́gún wọgbó rẹ́mọ.
Eégún wọgbó rẹ́mọ. Eégún fàṣọ ìyàdá sí aṣọ.
Ẹ̀bẹ̀ là ń bẹ̀yàn dá kó tó fàgọ́ sílẹ̀.
Ìyẹn táwọn tètè máa pàṣẹ kù bí òjò ló kẹ́kẹ́rẹ́ tí wọ́n.
Olúyọ̀lé ló ń kí Òyìnbá, Olúyọ̀lé ọmọ Olúkúolè, ọmọ Basọ̀, ọmọ ọmọ Basọ̀run Yàmbá bí ẹkùn, ọmọ Basọ̀run Yàmbá bí ẹkùn iná nu. Mo kí wa o lọ́mọdé o, mo kí wa lágbà o, mo kí wa lọ́kùnrin, mo kí wa lóbìnrin. Kìí ṣe àlọ́mọ́ o, kìí ṣe àrésọ ọ̀rọ̀ mọ́, kìí sì ṣe ìròyìn ẹlẹ́jẹ̀. Èyí tó ti kárí ilé tó kárí oko ni pé bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Imperial Majesty Ọba Aláyélúwà Owólabí Àdìsá Ọlákùlẹ́yìn, bàbá ti lọ darapọ̀ máwọn baba ńlá wọn lónìí mọ́júmọ́ òní, ọjọ́ 7 oṣù keje ọdún 2025 iná ni bàbá wa Owólabí náà lọ sí bẹ́ẹ̀ tí wọ́n lọ darapọ̀ máwọn baba ńlá wọn pé ó dìgbà o.
Pè lọ́dún pa ògèdè ẹrú olúyọ̀wọ́ ńlọ́fẹsẹ̀ mú lòdì ẹgbẹ́ ẹni adé ọmọwọ́ bàdàn mọ́ tó gbélé kúrọ̀ wọnú ilé òde lẹ́tà Ìbàdàn ni wọ́n tún fi jẹ akíkẹ́jú Olúyọ̀lé nílé Olúyọ̀lé o.
Orí èyí tá à ń gbọ́ òkò tó láyé Àdìsá yìí ló ṣe oríkì àwọn akọni ilẹ̀ Ìbàdàn. Ó kì í púpọ̀, ojú kìíní, ojú kejì, oríkì àwọn akọni ilẹ̀ Ìbàdàn ló fi kì í. Ó gbé àwọn ìdílé àwọn tó ṣe pé àwọn bàbá wọn jagun tí wọ́n gbalẹ̀ Yorùbá sílẹ̀ lọ́wọ́ tẹ̀m̀bẹ̀lẹ̀kun àti rìkíṣí ogun tí ọba kó gbólẹ̀ Yorùbá ni. Bàbá Owólabí o, wọ́n ti dágbére o fáyé o, wọ́n ti lọ darapọ̀ máwọn baba ńlá wọn. Ọba Owólabí Ọlákùlẹ́hìn, wọ́n ti lọ darapọ̀ máwọn baba ńlá wọn. Bàbá wa ẹni Olúbàdàn 38, Olúbàdàn 38, 38. Àwọn kan táwọn kan bá sọ pé 43, 40, àwọn aláàlọ́ ọgbà, àwọn aláàlọ́ tuntun nu, àwọn aláàlọ́ tuntun. 38 Olúbàdàn ni Olúbàdàn wa tó wàjà. Mo sọ náà nígbà tí bàbá wa Ọba Sálíù Àkànmú Adétúnjì tí wọ́n wàjà. Mo sì tún ṣe létò náà nígbà tí bàbá wa Ọba Màúù Lékan Balógun táwọn náà wàjà. Mo sì tún ṣe létò nígbà tí bàbá wa yìí ó jẹ. Gbogbo náà la máa ń ṣàlàyé. Ìjọba fúnra wọn, àwọn tí wọ́n ń kọ program ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ń ṣe àṣìṣe. Èmi ò dẹ̀ mọ̀ ní ta fẹ́ jẹ lérè ńbẹ̀, ìmọ̀ ta fẹ́ jẹ lérè ńbẹ̀, ṣùgbọ́n àwọn ó sọ òdodo ọ̀rọ̀. Ká yọ pé mo jáàrí òpìtàn ilẹ̀ Ìbàdàn kúrò, ká sọ yí pé olùwádìí òpìtàn ni mí. Ọ̀rọ̀ tá a bá lè sọ tá a sì lè mẹ́rìí wá, ẹ̀rí ni. Tá a bá ti lè sọ̀rọ̀ tá a sì mẹ́rìí wá, ẹ̀rí ni. Ẹ̀rí ló ní ìtàn. Kò sí ẹ̀rí kò sọ̀rọ̀, kò sẹ́rí kò sí tàn. Béèyàn bá mọ ìtàn tó lè kọ ìwé bíi Fágúnwà, tí ó bá ti sí ẹ̀rí fún un, á gbà gẹ́gẹ́ bí ìwé àròríkọ bí ìwé bàbá wa Fágúnwà náà ni, torí pé ìtàn ẹni tó ṣẹlẹ̀ tá a sì rẹ́rìí fún ni. So tá a bá wá ń gbọ́ táwọn kan bá wá ń gbé Olúbàdàn bàbá wa tó gbéṣẹ̀ ní ojì 38 pẹ̀lú ẹ̀rí pẹ̀lú àlàyé, 38. Gbogbo pé wọ́n wá fẹ́ máa kó àwọn márùn-ún mọ́, kèétí ìju 20 ọdún lọ tí rándanràndan ń bẹ̀rẹ̀, kèéjú ọ̀nbẹ lábẹ́ 20 ọdún ni tó bẹ̀rẹ̀. Ẹ lè rí lọ́gbọ̀n ọdún sẹ́yìn, kí ló dé? Òkè ó ti padà. Ẹ lè rí lógójì ọdún, ẹ lè rí lọ́gbọ̀n ọdún sẹ́yìn. Gbogbo rándanràndan kò sí, àṣẹ̀ṣẹ̀ ń kó mọ́ ọ̀rọ̀ ni, kò sí lógo. Ẹ lọ mú gbogbo òwe ìtàn wá, gbogbo ẹ̀rí ìtàn ẹ lọ kó wá. Èyí tó ọmọ Yorùbá kọ ní o, èyí tí òyìnbó kọ ní o, èyí táwọn pòfẹ́sọ̀ ṣèwádìí lé lórí ni o, ẹ lọ kó gbogbo ẹ̀ wá. Ìtẹ́mọ̀ bá ń bẹ̀, ẹ̀rí tí ń bá sọ ni. Àwọn márùn-ún tí wọ́n sì ń kà á mọ̀, mo ti ṣàlàyé bó ṣe rí, yín sì tó tún sọ lálẹ́, yín sì tó sọ lálẹ́. Àwọn márùn-ún tí wọ́n ń kà á mọ̀. Olúbàdàn ti lọ, bàbá wa Owólabí Ọlákùlẹ́hìn ti lọ, wọ́n ti lọ darapọ̀ máwọn bàbá wọn. Kò sẹ́ni tó mọ̀ pé bàbá òrò Olúbàdàn jẹ nígbà wọn tún wá jẹ́. Kò sẹ́ni tó mọ̀ pé wọ́n ó pẹ́ tó bí wọ́n ṣe pẹ́ tó, torí pé àgbà ti dé, ọjọ́ orí ń bẹ ń bẹ. Wọ́n ju Olúbàdàn tó kú ń bẹ̀ lọ lọ́jọ́ orí, wọ́n jù lọ lọ́jọ́ orí táwọn gbapò lọ́wọ́ rẹ̀. Bàbá ṣe 90 ọdún láyé, 90 years. Ọjọ́ ìṣẹ́gun Tuesday tá à ń wò lọ́ọ̀kan yìí, 12/7/2025, ó ló yẹ kí bàbá ó ṣayẹyẹ ọdún kan. Tẹ́ bá wo inú oṣù keje, ọjọ́ 12 oṣù keje ni bàbá gun orí àpèrè. Bàbá sì wàjà ní ọjọ́ 7 oṣù keje 2025. Tẹ́ bá wo bàbá wo Olúbàdàn tẹ́ ń gbéṣẹ̀, àwọn jẹ́ ní oṣù kẹta. Àwọn wá nígbà táwọn wà gbéṣẹ̀, oṣù kẹta náà ni wọ́n wá lọ ọdún 2 àtọjọ́ 2 lórí àpèrè. Oṣù tí wọ́n jẹ́ náà làwọn gbéṣẹ̀, tí wọ́n lé ọjọ́ 2 tí bàbá wa yìí òun dín ọjọ́ 5 ní ọdún kan.
Àwọn lé ọjọ́ 2 ní ọdún 2. Ẹ wà sí Ọlọ́run. Bàbá ti wá lọ. Àkọ́kọ́ nínú ìlànà ilẹ̀ Ìbàdàn, tolúbàdàn bá lọ báyìí, àwọn onílù wọn ó ṣe ẹ̀yẹ ìkẹyìn fún Olúbàdàn. Àwa náà ti rí i láti ààfin iná ni àwọn onílù ó ti kọrí sílẹ̀ ẹni tó ọba kàn. Ẹni tó bá kàn ti mọra rẹ̀, gbogbo wa láti mọ̀. Kódà tí èso ọmọ Ìbàdàn, gbogbo wa láti ń gbọ́ pé ah, Sẹ́nẹ́tọ̀ Adéwọ̀lú Ládọjà, àwọn ni ọ̀tún Olúbàdàn, àwọn ni ọba Rashidi Ládọjà, àwọn ni wọ́n ó di Olúbàdàn. Bí wọ́n ṣe gbé Ìbàdàn lẹ́nu, gbogbo wa láti mọ̀. Ìjọba mọ̀, aráàlú mọ̀, ọmọ Ìbàdàn mọ̀, olùgbé Ìbàdàn mọ̀, ìjọba àpapọ̀ mọ̀, gbogbo ayé ló mọ̀. Ẹ ń bá ti mọ̀ Ìbàdàn, wọ́n ti mọ̀ pé Sẹ́nẹ́tọ̀ Rashidi Ládọjà ló bá kàn. Wọ́n wà kó àwọn onílù tó bá ti lù tẹ́ ti sa ẹ̀yẹ ẹ̀kẹyìn, àwọn onílù wọ́n wà lọ, wọ́n wà pínra wọn sí méjì. Àwọn kan ó sì wà láàfin fáwọn tó bá wá kí Olúbàdàn, wọ́n máa fìlù kẹ́ wọn káàbọ̀. Àwọn kan ó sì wà nílé Sẹ́nẹ́tọ̀ Rashidi Adéwọ̀lú Ládọjà, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀. Àwọn kan wà nílé wọn láti máa kí wọn káàbọ̀ pé àdúpẹ́ o bàbá, ìwọ ni kíní ìtọ́sí. Torí wípé nìbàdàn, orí ìtẹ́ Ìbàdàn gbófo, orí ìtẹ́ Ìbàdàn gbófo. Ẹni tó bá kàn náà ni ó máa ṣe adelé tí ó fi gorí ìtẹ́. Ẹni tó bá kàn iná máa ṣàdélé tí ó fi gorí ìtẹ́. Bí ṣe máa ń rí nù nìbàdàn. Bàbá wa tó bọ́ bẹ̀, igun balógun làwọn fi bọ́ bẹ̀, balógun làwọn wà. Igun méjì ní Olúbàdàn, igun kejì òun náà ni bàbá wa Olúbàdàn, àwọn ń jẹ́ ọ̀tún làwọn ti ní ọba kàn báyìí. Torí náà, akí bàbá wa Sẹ́nẹ́tọ̀ Abdulrasheed Adéwọ̀lú Ládọjà, ìwúre tí bàbá wa Olúbàdàn ìjẹta ṣe, ọwọ́ àgbà pé ó dolúbàdàn. Wọ́n ṣàdúrà wọn, ó sì gbà. Ọlọ́run ó sì jẹ́ wọn ogun orí ìtẹ́ náà láyọ̀. Àdúpẹ́ o bàbá wa, wọ́n ráyé wá, wọ́n rí ayé lò. Ṣòwòṣòwò ni wọ́n, olóṣèlú ni wọ́n. Ẹni tó gbajúmọ̀ lé, tó gbajúmọ̀ níta, ó ní bàbá wa Olúbàdàn Owólabí, ọba Owólabí Ọlákùlẹ́yìn.
Ìbàdàn ni wọ́n mọ̀ kí ó. Ìbàdàn ni wọ́n mọ̀ kí ó.
Ṣùgbọ́n àwọn tí ó wàá máa súyọ iná ìlà sọ fún wa, kò yé sí wàhálà kankan níbi ọ̀rọ̀ àjò Olúbàdàn, àjò Olúbàdàn. Ibi tí wàhálà máa fẹ́ wà iná ni tó ṣẹlẹ̀ nígbà tí bàbá wa ọba Owólabí Ọlákùlẹ́yìn fẹ́ gorí àpèrè. Ṣé okun wọn gbé, sálàáfíà wọn gbé? Irú àmọ́ ṣẹlẹ̀ ìṣẹ́gbà àkọ́kọ́ tí irú ọ̀kọ̀ọ̀kọ́ ṣẹlẹ̀ ni. Ó ti ṣẹlẹ̀ tipẹ́ láyé ogun náà. Ó ṣẹlẹ̀ nígbà Ọdẹ́rìnlọ tó gbé àmódìbò ogun. Ó ṣẹlẹ̀ nígbà Ìbíkúnlé tó gbé ọgbẹ́ bọ̀ ogun tí ò jẹ́ ó jẹ́. Ṣùgbọ́n fún àwa tí a fẹ́ kẹ́kọ̀ọ́, tá a sì fẹ́ kọ́rọ̀ òye, á ka orúkọ àwọn tí wọ́n ti jẹ Olúbàdàn, á sì fi àwọn márùn-ún tí wọn ò gorí ìtẹ́, tí wọn ò láyé ìgbà tá à ń jẹ baálẹ̀ ni, tí wọn ò jẹ baálẹ̀, á fi sí tábà lè mọ̀. Torí gbà á bẹ̀rẹ̀ látòrí olórí lóògùn ọ̀fẹ́ la fi bẹ̀rẹ̀. A lè pè lólórí ogun, a lè pè ní baálẹ̀, a lè pè ní baálẹ̀. Oyè ìgbà méjì àkọ́kọ́ tá a kọ́kọ́ yan oyè nìbàdàn, oyè ogun ni. Nígbà ó yá ló di baálẹ̀. Láti baálẹ̀ ó wá padà sí oyè ogun ilé ìta wa ń lò tààràtààrà tóyìnbó fi gbà sáà. Ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ baálẹ̀ nìbàdàn tá a lè pè ní baálẹ̀, ṣùgbọ́n ẹ gbọ́ mi yé o, olórí ogun ni, ṣùgbọ́n tá a pè lẹ́ni àkọ́kọ́, olórí àkọ́kọ́, òní Mọ́yẹ̀ Okùnadé Bántẹ́fà. Ọmọ Ifẹ̀ ni, Ifẹ̀ òòyè níbi ojúmọ́ tí ń mọ́ wá, ọmọ rẹ̀ ọmọ Ifẹ̀ ni.
Oyè tó sì jẹ́ ńfẹ̀ náà ni Mọ́yẹ̀ Okùn Adé lórúkọ rẹ̀, Bántẹ́fà. Ogun ni wọ́n lọ, wọ́n fẹ́ fọ́ Òwu ní gbogbo wọn ṣe parapọ̀. Sìngúsì gangan lólórí tiẹ̀ ló jọ̀gá fún un. Sìngúsì padà sí Ilé Ifẹ̀. Mọ́yẹ̀ rí i pé ah, kíní ogun jíjà mọ́ lówó lórí dáadáa lápá bíi, torí wípé gbogbo wọn ò rógun jà tẹ́lẹ̀. Ìlú kẹ̀ẹ́rì ètò Ọ̀yọ́ Empire tá à ń bá bọ̀, tẹ́ bá lọ wọnú ìtọ̀ Ọ̀yọ́ Empire tá à ń bá bọ̀, ẹ ṣàṣàlẹ́rì káwọn ìlú ọmọ gbógun tira wọn, torí pé agbára Aláàfin Ọ̀yọ́ ká gbogbo ilẹ̀ Yorùbá. Lẹ́yìn táláàfin Abíọ́dún lọ tán, tí Àólẹ̀ dé, tí wọ́n bẹ̀rẹ̀ rìkísí tẹ̀m̀bẹ̀lẹ̀kún sí Àólẹ̀, ló di pé gbogbo ìlú ń gbógun tira wọn. Kò sílùú kankan tó gbógun tira wọn tó tó bẹ́ẹ̀, torí pé Aláàfin ni alágbára. Àmọ́ ńgbà tágbára Ọ̀yọ́ ti weak, ó ti fọ́, òǹkàlùkù bẹ̀rẹ̀ sí ní ṣe tó wù títí tá à ń ṣe lónìí. Mọ́yẹ̀ Okùn Adé òun ló lórí Ìbàdàn àkọ́kọ́, Ifẹ̀ ló ń ti wá. Mọ́yẹ̀ ò fọwọ́ rọrí kú, kò kú jẹ́, wọ́n pa ni. Àwọn Ìbàdàn náà wọ́n pa. Kí sì ní tí wọ́n fi pa? Confederation in Ìbàdàn alájùmọ̀ṣe ni. Mọ́yẹ̀ lẹ́yìn ìgbà tí Sìngúsì lọ, Mọ́yẹ̀ ń jẹ́ olórí àwọn Ifẹ̀. Olúyẹdùn ó ń jẹ́ olórí àwọn Yorùbá Ọ̀yọ́. Ẹ̀rí pọ́mọ Ìlọrin ní Olúyẹdùn, ṣùgbọ́n Yorùbá ni. Lámọdí ń jẹ́ olórí àwọn Ẹ̀gbá. Kalẹ̀jayé ó ń jẹ́ olórí àwọn Ìjẹ̀bú. Hàlẹ̀hálẹ̀ àwọn Òwu ilé Olúyẹdùn jó lórí fún, ó sì jọ́dọ̀ ńgbà náà, kì í kò dàgbà púpọ̀ láyé Mọ́yẹ̀. Ilé Olúgbòde, Olúgbòde oyè sílé Olúgbòde lòún jẹ́ olórí fún. Àmọ́ ńgbà náà wọ́n èè lẹ́nu, àmọ́ wọ́n jọ ń bẹ papọ̀. Ìbàdàn ìgbà yẹn wọn ò lérò páwọn ó sọ dílé jagunjagun, àwọn alájàtà ni wọ́n pé kákàn sinmi díẹ̀ bí kó kálukú tó mọ́ bá tiẹ̀ lọ tó ló nídìí. Mo ti sọ gbogbo oyún tẹ́lẹ̀. Ẹ lọ wọnú ìtàn Bolúyọ̀lé, ẹ lọ wọnú ìtàn bàbá wa Abẹ́òkúta ẹsẹ̀ ń jẹ́ Sódẹ́kẹ́, ẹ bá bẹ́ẹ̀. Ẹ lọ wọnú ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, ẹ bá ń bẹ̀, ó wà lórí YouTube. Ìgbà tí wọ́n wá bẹ̀rẹ̀, Mọ́yẹ̀ wá ń fi ìyà jẹ àwọn Yorùbá Ọ̀yọ́. Lẹ́yìn ìgbà tó ti pa Lámọdé olórí àwọn Ẹ̀gbá, Mọ́yẹ̀ ló pa, tí wọ́n ti lé àwọn Ẹ̀gbá lọ, táwọn ti lọ sí Abẹ́òkúta. Lọ́wọ́ á di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ àwọn Yorùbá, káwọn ó tó wá sípàdé pé ìjọ tí Mọ́yẹ̀ bá ti tí Ifẹ̀ kan tó bá fi lè sá Yorùbá kan ní àdá, wàhálà ó dé. Ìjọ tó sì ṣẹlẹ̀, wọ́n ń jà lórí ọ̀rọ̀ kíní òkúta tẹ́ máa fi gbẹ́ kànga, èní wọ́n ń jà sí, tí Mọ́yẹ̀ tó bíjà Òwu tó bẹ́ Yorùbá lórí, tó di wàhálà, iná fi wá lé Mọ́yẹ̀ kú Ìbàdàn. Lílé kú ìtẹ́ ń lé kú Ìbàdàn, ó sá lọ ọ̀nà ibo ló wà? Ó wà ní Abẹ́òkúta ló lọ, Ìjẹ̀bú ló lọ, kìnnì kan ní kí wọ́n tó wá gbúròó ẹlẹ́rùn kó tó wá gbá ogun jọ. Ogun yẹn tó wá gbájọ pé òun fẹ́ wá kọ́ àwọn Yorùbá Ìbàdàn lẹ́kọ̀ọ́, ìwá ni wọ́n fi wá ránṣẹ́ sí Kúrúnmí. Ibi tí wọ́n ti ja ogun ńjọ́ náà lọ́hùn, ṣe mọ ibi tí wọ́n ń pè ní Mọ̀lété ńbàdàn? Téèyàn bá ti kúrò lọ́jà àbá, ẹ rí ojú odò ibi tó dóògùn pa lọ gbà wọn, ibẹ̀ náà ni ààlà odò. Tẹ́ ẹ bá ti fo odò ń báyìí, gbogbo bẹ̀rùn ibi tó ti jagun Gbanámú la fi pè ní Gbanámú. Kí ló sì dé tá a fi pè ní Gbanámú ni pé àwọn Ìjẹ̀bú kóbọn wá, àwọn níbọn dáadáa, wọ́n bá àwọn òyìnbó ṣòwò, wọ́n súnmọ́ mi dáadáa. Àwọn Ìbàdàn, àwọn ò níbọn púpọ̀, ṣùgbọ́n wọ́n ní ọfà àti àdá lọ́wọ́. Wọ́n wá jà, wọ́n gbá ìbọn mú lẹ́nu, wọ́n gbé àdá ló ń tàn, òun ò ní kọ pé kó yìnbọn, torí pé kò síbi tí wọ́n fẹ́ lọ, pé àwọn Fúlàní òjò wọn lè padà lé èyí náà tó ní wọ́n kú òbí wọ́n fi pè lógun Gbanámú. Àwọn Ẹ̀gbá Abẹ́òkúta wọ́n fi dégẹ̀ẹ́sì àti ọ̀gíní náà, wọ́n wá fi ran Mọ́yẹ̀ lọ́wọ́. Ìjẹ̀bú náà dá sí i, Ifẹ̀ dá sí i, Àwọn òwú àṣẹ́kùbọ̀ òwú tí ń bẹ lẹ́rùn mú wọn dá sí i. Bí gbogbo wọn ṣe pọ̀ tóun pẹ̀lú àtìlẹ́yìn Kúrúnmí, kò tí ì di Ààrẹ Ọ̀nà Kakanfò, sì ń jẹ́ baálẹ̀ àbí olórí ní Ìjàyè. Wọ́n ṣẹ́gun wọn, wọ́n mú Mọ́yẹ̀, wọ́n pa Mọ́yẹ̀. Ọpẹ́lọpẹ́ Kúrúnmí. Ẹni ìgbà tí wọ́n wá jagun Ìjàyè ẹlẹ́ẹ̀kejì ń làwọn ọmọ Ìjàyè fi ń bú Ìbàdàn pé oore pẹ́, aṣiwèrè gbàgbé ọ̀rọ̀ àná. Ará Ìbàdàn rántí ọjọ́ tí ń fi apẹ̀rẹ̀ kọ́mọ yọyọ sá lọ, torí Ìbàdàn pàpà fi ibi sún Kúrúnmí. Ìdí nu tó ṣe wípé àwọn fẹ́ lo ogun Balógun Ìbíkúnlé nìkan ló takò pé à, ṣùgbọ́n wọ́n rí pàṣẹ ju Kúrúnmí pọ̀, ó yájú sáláàfin arọ́bàfin ló bá ń pa ọ̀nà ibòmíì nu. Ẹ lọ wọnú tààrí Ọ̀nà Kakanfò Kúrúnmí, àlàyé ẹ̀ pọ̀ rẹpẹtẹ ń bẹ. Àbí kẹ́ bá lọ wọnú ìtàn Bolúyọ̀lé, ẹ bá ń bẹ̀. Mọ́yẹ̀ lọ olórí Ìbàdàn àkọ́kọ́ nù. Ẹni tó wá jẹ olórí Ìbàdàn èkejì, òun náà wá ní Olúyẹdùn. Agbára tí wàá bọ́ sọ́wọ́ àwọn Yorùbá Ọ̀yọ́. Olúyẹdùn ó ti ìlọ́wọ́ di olórí. Olúyẹdùn táwa ń wí, ọmọ Ìlọrin ni, ọmọ Ìlọrin ni tí wọn apá wọn Fúlàní ọgbà ìlú bàbá rẹ̀ lọ́wọ́ rẹ̀. Ó ní ọba jẹ́ baálẹ̀ Ìlọrin karùn-ún, torí òun ni àkọ́bí Àfọ̀njá. Bẹ́ẹ̀ bá dédé àpẹ́, ẹ lọ bèèrè nílọrin, Olúyẹdùn ni àkọ́bí Àfọ̀njá. Ilé Olúyọlé yẹn bá ti dé Jímọ̀ ńlá ọjà àbá nìbàdàn, Jímọ̀ ilẹ̀ Ìbàdàn, lọ́wọ́ ọ̀tún báyìí kẹ́ tó wọnú Jímọ̀ ọjà àbá, ọwọ́ ọ̀tún báyìí lé ilé Olúyẹdùn wà. Ọba ńlọdọ lórí ọmọ Ìlọrin ni, ṣùgbọ́n bàbá ńlá rẹ̀ Ládẹrin ọmọ Ọ̀yọ́ ni. Kò sí bí wọ́n ṣe lè kí oríkì Olúyẹdùn lọ, wọ́n dá padà, wọ́n mú lọ Ìlọrin, ọmọ mẹ́rìnlẹ́wá, wọ́n wàá dá padà sí Ọ̀yọ́, torí pé Ládẹrin ni ló bí Pàṣìn, Pàṣìn ló bí Alùgbìn, Alùgbìn fóòsàjò. Èyí tẹ́ ní Kùránì wọ́n fi tẹ̀ lọ́rin, Alùgbìn fóòsà, Alùgbìn fóòsàjò. Lẹ́yìn náà lọ́wọ́ aka Àfọ̀njá olóríṣà Ayémọjá. Òun lọ́wọ́ bí Olúyẹdùn. Olúyẹdùn sì làwọn baba ńlá àti wájọ rìn ọ̀nà bòmí lèyùn ń jẹ́ Olúyẹdùn ń jẹ́ baálẹ̀ Ìbàdàn, olórí Ìbàdàn kejì. Ṣùgbọ́n Olúyẹdùn wọn ò pé ní baálẹ̀, wọ́n wá fi orúkọ oyè bàbá rẹ̀ pé Kàkàǹfò. Ṣùgbọ́n Kàkàǹfò ìdálọ́lá ni. Bí ẹdun náà bẹ́ẹ̀ ṣe mọ́ tẹ́ ẹlòmíì ọmọ ní Kàkàǹfò kẹẹ̀ẹ́dógún láti jẹ ẹ ìjẹ́ Kàkàǹfò kẹẹ̀ẹ́dógún lẹ̀ Yorùbá, ìkẹrìnlá ní Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, ìkẹrìnlá. Ṣe é gbọ́? Ẹ máa ń sọ iná la máa ń kọ̀rẹ́ẹ̀tì yín, ìbí tí Ìbàdàn náà là ń yanjú ẹ máa ní 43 ní kẹta ní 38 ni. Bẹ́ẹ̀ náà lẹ́sẹ̀ ń ṣe àṣìṣe tẹ́ ń pe Kàkàǹfò kẹẹ̀ẹ́dógún. Ìbàdàn ọ̀tàn ìra wọn bí eléwọ̀n ò ka Olúyẹdùn mọ́. Ẹdun èyí ṣe Kàkàǹfò, ayédèrú Kàkàǹfò lẹ́dún. Kí lorúkọ ẹ̀ bàbá Adégún Oníkòyí? Tẹ́ bá dÓgbómọ̀ṣọ́ náà ẹ gbà lọ Ìkòyí ilé, ẹ̀foríjì mi. Ìlọyìn ẹ̀dùn ní Kàkàǹfò kó fi já antagonist fún Tóyè jẹ́ Àkànní Alébíoṣù, ojúlówó Kàkàǹfò tí Aláàfin fi jẹ́ nígbà gbogbo nǹkan dàrú. Wọ́n wá tó pé kó jẹ́ ìlú àwọn jagunjagun, ibi tí ìlànà ti bẹ̀rẹ̀ nu. Ẹni tó jẹ́ ọ̀tún Kàkàǹfò ní Lákanlẹ̀, ẹni tó jẹ́ òsì Kàkàǹfò lolúyọ̀lé. Ogun Ọ̀tà ní làwọn Olúyọ̀lé lọ nígbà tí àwọn Ẹ̀gbá fẹ́ kó Ọ̀tà. Ọmọ ọba Kọ̀sọ́kọ́, ọ̀rẹ́ lòun àtolúyọ̀lé, òun ló wá ránṣẹ́ sí Olúyẹdùn pé kí wọ́n wá gba àwọn lẹ̀ lọ́wọ́ àwọn Ẹ̀gbá. Olúyọ̀lé wá dìde nígbà tí Olúyẹdùn rán lọ, ó wá mú iná kojú lọ́wọ́. Iná kojú náà wọ́n ti jẹ ìmáàmù Ìbàdàn bẹ̀, ìdílé jagunjagun ní ìdílé àfáà ni wọ́n. Ó sì mú eléèpo lọ́wọ́, ó mú sẹ́ríkì iná kojú lọ́wọ́. Àwọn ẹni wọ́n wá lọ, Olúyọ̀lé wá dúró ní Ìpara Rẹ́mọ. Ọwọ́ ara eléèpo àti iná kojú ọwọ́ àwọn Àwórì wọn lágéríge tẹ́ ń pè lágége lónìí, Agéríge ní jẹ́ tẹ́ di Agége lónìí. Ló wá ló dúró mbẹ̀. Láti ibẹ̀ làwọn tí wá ń gbógun tí wọ́n lọ ń bá àwọn Ẹ̀gbá jà. Òjò yẹn ń dà wá láàmú. Ibẹ̀ wá ni Olúyọ̀lé wà tí wọ́n fi wá gbọ́ yí pé bàbá ti wàjà Olúyẹdùn, torí wọ́n dàgbà, Olúyẹdùn dàgbà pọ̀, ló ti wá bẹ̀rẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀ kó pé òun ní gbà kí Lákanlẹ̀ ó dolórí. Ọ̀pọ̀lọpọ̀ tẹ̀yẹn àwọn tó jẹ́ àwọn alágbára kú. Lákanlẹ̀ wá ní pé káwọn tó tẹ̀lé eléèpo iná kojú àtẹ̀gbà àwọn gbogbo ẹ̀yìn lè wọlé, àmọ́ Olúyọ̀lé mọ́wọ́ Ìbàdàn mọ́. Olúyọ̀lé ní kíni, ṣé bàbá ẹnìkan lọ́tẹ̀ àjọjagun gbàlú yìí ni ló fi wá wá náà fi sami fún tó fi wá bá Elékùrọ́ wọ Ìbàdàn. Wíbọ̀ Ìbàdàn tí ó wàá wọ Ìbàdàn, tólúyọ̀lé wọ Ìbàdàn, ìró ìbọn ló jẹ́ wọ́n mọ̀. Wọ́n bá bẹ̀rẹ̀ sí níjọ́ dàlúrú àwọn méjèèjì, ìjà gbòòrò bẹ̀rẹ̀, civil war. Ẹni Lábọ́sìndé fi wá lọ lọ́lọ́ pẹ̀tù sí. Àmọ́ ọṣẹ́ ṣe Olúyẹdùn nígbà wọ́n pa ọṣẹ́ ṣe Lákanlẹ̀ járe, nígbà wọ́n pa Báńkọ́lé Alẹ́ṣinlọ́yẹ́ olórí ogun rẹ̀, lolúyọ̀lé fi wá lé lólóhùn ní gbà. Ó wá sá lọ sọ́dọ̀ Agbeni bí ọjọ́. Ibẹ̀ náà lọ́jà Agbeni wà, jagunjagun lágbeni bí ọjọ́, ara àwọn ìpìlẹ̀ Ìbàdàn ni. Agbeni lọ bá Olúyọ̀lé, Olúyọ̀lé lòun ò lè gbàṣẹ́. Nǹkan méjì ni, yálà kó fìlú lẹ̀ àbí kó ṣe bí ọkùnrin kí Lákanlẹ̀ ó tó para rẹ̀. Àwọn kan ní ọ̀la ìfún ara rẹ̀, ọwọ́ akófún jáde, ó fi wé orí orí bẹ́ẹ̀ àpọ́npa èyí kó rí. Olúyọ̀lé rẹ́yìn rẹ̀. Lákanlẹ̀ ni wọ́n máa wá kà mọ́ Olúyọ̀lé òjò jẹ. Ẹ́mbásì ní Lákanlẹ̀ jẹ baálẹ̀ Ìbàdàn, ẹ wà ní wọ́n dákọ̀ àwọn olóyè rẹ̀, kò sí gbogbo ìwé tẹ̀lé gbé wá. Ìwé tí ìwé yìí ní bàbá mi ló kọ, bàbá ńlá mi ló kọ, ọba Akínyẹlé, àwọn wọn kọ ìwé ìtàn Ìbàdàn. Kò sí ìtọ́jọ́ nú ẹ̀, kò sí nínú ìwé Reverend Samuel Johnson. Gbogbo àwọn professor of history, gbogbo àwọn ìdílé ọlá tó ti lọ lánàá, àkọọ́lẹ̀ táwọn òyìnbó gbà lẹ́nu wọn, kò sẹ́ni tó sọ. Olúyọ̀lé wá jẹ tí ayé mọ́yẹ̀ á wá sáàrin nǹkan bí ọdún 1810. A lè ṣe òdiwọ̀n ayé Kakanfò Olúyẹdùn àti Mọ́yẹ̀ láàrin 1810 sí 1835. Ńlá wà wàhálà gbogbo ìgbà tí Kakanfò Olúyẹdùn sí. Nígbà wá Olúyọ̀lé wá di baálẹ̀ ní ọdún oníbaálẹ̀ kẹta, torí wọn ò jẹ́ kí kinní ó jẹ, wọn ò jẹ́ kí Lákanlẹ̀ ó jẹ. Ní ọdún 1835 ó di baálẹ̀ Ìbàdàn. Wàhálà tí wọ́n wá ń fà, gbogbo gbogbo ọ̀tẹ̀fọ́n fi wáyé, wọn ò lè lọ. Ilé jẹ́ yí pé Olúyọ̀lé fi bá wọn lọ ní ọdún bó ṣe ń jẹ baálẹ̀ ẹ̀tọ́ tó àrẹ́ǹjì ilé iná wọn fi kóra wọn wíì. Wọ́n ètí fáwọn olóyè ní oyè gan dàbí ìlọ̀pọ̀lọpọ̀ yẹn fi ń sọ yí pé balógun méjì ní Olúyọ̀lé ní. Ṣùgbọ́n náà bòmí lèyùn wọ́n fi wá lọ sógun Elédùwẹ̀ ní ọdún 1835. Wọ́n lọ, wọ́n jagun. Aláàfin Olúewu tó kó wọn lọ, ó kú sógun. Ọba Ìbàrùbá, àwọn Bọ̀gú tó wá ràn wọ́n lọ́wọ́, Elédùwẹ̀ oní ẹ̀kú sógun. Nígbà wọ́n wá padà dé, Àtìbà Adéwìnbí, Àtìbà Abíọ́dún, ọmọ Aláàfin Abíọ́dún, òun ti wà lágọ̀ọ́ Ọ̀já. Wọ́n ráwọn èèyàn wá, ẹ gbọ́ nínú Ọ̀yọ́ Empire tẹ́ ń gbọ́ ìní wọ́n fi wá fi òun jẹ, wọ́n wá fi Àtìbà, wọ́n fi jẹ Aláàfin pẹ̀lú àtìlẹ́yìn Kúrúnmí, pẹ̀lú àtìlẹ́yìn Olúyọ̀lé. Ìnìgbà tí mò ń gbọ́ táàfà kan sọ̀rọ̀, òun lòún fi Olúwo jẹ. Mo ní èyí á máa wá tìlẹ́yìn, béèyàn bá ń wá oyè, ìyá máa wẹ́ tìlẹ́yìn. Gbogbo èèyàn kọ́ lẹ́sọ̀ di Lájí Àbáàsì. Ìjọ tí wọ́n ní wá jàre òpè tẹ̀bẹ́ nígbà táwọn olóyè àmọ́ wà lọ bólúbàdàn kan fún mi, ẹ jẹ́ mọ́ fáwọn àgbàlagbà kí làwa tí ń sọ. Àmọ́ ń jọ́ tí lẹ́tà ó dé látọ̀dọ̀ Olúbàdàn, mo kàn rí lẹ́tà ni.
Ṣùgbọ́n àwọn kan náà wọ́n rure wà tí wọ́n lọ bólúbàdàn pé ẹ lọ́mọ kan tí ń sọ̀tàn. Torí àìfowódoyè alágbára, àìsí ìfẹsẹ̀ tó yẹ onímọ̀. Wọ́n ṣe àtìlẹ́yìn fún Olúyọ̀, fún Àtìbà ló fi wá jẹ́. Làtìbà ṣe wá fún Olúyọ̀lé ní Báṣọ̀run. Gbogbo tá à ń sọ yìí, àlàláàfin láàrin ọdún 1835 sí 1837, tọrọ yọ létú wọ́n fi wá bá Tìbà ní àgọ́ ọjà. Ọwọ́ àfolúyọ̀lé jẹ Báṣọ̀run torí wàhálà ìgbà tí wọ́n fi jẹ́ náà, ọ̀rọ̀ pín méjì. Wọ́n wo ibo ni ó fọkànbalẹ̀, ibo ló safe. Ṣé ká fi Ọ̀yọ́ lẹ̀, ká fi àgọ́ ọ̀jà lẹ̀, kálàfin wà ńbẹ̀ ni, àbí kó máa bọ̀ nìbàdàn, àbí kí Basọ̀run máa bọ̀ lọ́yọ̀ọ́? Ọ̀pọ̀lọpọ̀ ìjíròrò wáyé kí wọ́n tó wá, torí pé Basọ̀run èé gbé lẹ́yìn odi, òun àtàláàfin jọ máa ń wà nínú ìlú ni, òun ni prime minister. Kí wọ́n tó wá gbà pé k'Olúyọ̀lé ó dúró n'Ìbàdàn, pé ká gbà pé bí ìlú ṣe rí bẹ́ẹ̀ la ṣe ṣe. Wọ́n wá fi Kúrúnmí jẹ Kakanfò, òun wà ní Ìjàyè. Lolúyọ̀lé fi wá jẹ́ pé ọdún 1837 ó dé adé Basọ̀run. Basọ̀run ní adé tí máa ń dé, ó dẹ̀ ní èjìgbà ìlẹ̀kẹ̀. Lẹ́yìn Aláàfin, Basọ̀run nìkan ló tún lè lo èjìgbà, torí tá a bá sì sọ ní ìṣẹ́ lòmíì tún lè rò pé òòṣà kan là ń pè léjìgbà. Ìlẹ̀kẹ̀ ní gbogbo ìlẹ̀kẹ̀ táwọn olóyè ọba lò, ó lè dé dodo, ó lè dé odò abẹ́, ṣùgbọ́n táláàfin, Aláàfin lè lo èjìgbà ìlẹ̀kẹ̀, yóò dé orúnkún rẹ̀. Ńlá àwọn bàbá wa wá ń lò lónìí tẹ́ máa ń gbé góòlù sọ́rùn tí ó wàá gùn ran ọbẹ̀ èlò chain nílẹ̀ Yorùbá, èèwọ̀ ní ọbẹ̀ èlò chain àti ń sọ tipẹ́. Ọba èlò chain, ojúlówó ọba Yorùbá kèé sàṣà Yorùbá, ìlẹ̀kẹ̀ ni ọba wa ń lò. Ọba lọ ra góòlù ní 30 million wọlọmọ tó ń wá kí àwọn ìlẹ̀kẹ̀ tẹ̀sí ń wo náà sì wọ́n. Ìlẹ̀kẹ̀ iyùn tó jẹ́ ojúdá tí ó dé orúnkún, ẹyọ kan rẹ̀ ọmọ mú bíi mílíọ̀nù 5 lọ́wọ́ sí 7. Tẹ́ ẹ̀ bá lo méjì, ọmọ pé nǹkan bíi ₦15 million ló lù ká tó wá sọ tọwọ́ nílẹ̀kẹ̀ ẹyùn gidi. Ìlẹ̀kẹ̀ ẹyùn wọn ò wọn o, àwa tá ń lò la mọ̀ bó ṣe rí. Ní Olúyọ̀lé fi wá jẹ Basọ̀run ní ọdún 1837. Ó sì ní láàrin tiẹ̀. Ọjà Àbàdàn tí wọ́n máa ń pè ní ọjà ọba, ọjà ọba, àṣìwé ọ̀rọ̀ ni, àbá sì pé ọ̀rọ̀. Ọjà ibà kìí ṣe ọjà ọba nìbàdàn níbi Mọ̀pó, tá bá ti kọjá Mọ̀pó, ọjà ibà ni, kìí ṣe ọjà ọba. Torí àlọ́ba ń gbà yẹn, baálẹ̀, Kakanfò, Basọ̀run tá a máa jẹnu ọjà ibà. Basọ̀run náà ní jẹ́ ibà Ọ̀ṣọ̀run la fi pè ní ọjà ibà. Olúyọ̀lé jẹ ní ọdún 18, ó jẹ, ó ti kọ́kọ́ jẹ baálẹ̀ ní 1835, ó wá jẹ Basọ̀run ní 1837, ó wá bá lọ bẹ́ẹ̀. Òun náà lọ́lọ́run lò tó gba Yorùbá lẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní, tọ́rán balógun rẹ̀, Ìbalógun ní jẹ́ balógun, Balógun Ọdẹ́yìnká Ọdẹ́rìnlọ lọ sógun ní 1840, tàfi wá ṣẹ́gun àwọn Fúlàní. Lẹ́yìn ọdún 10 tó jagun Òṣogbo tó ṣẹ́gun, lòun náà wá wàjà gẹ́gẹ́ bí Basọ̀run ní 1850. Ó kú ní 1850. Ẹ̀rọ pé ó ti jẹ́ ìní jẹ́ pé ọdún 15 ló lò gẹ́gẹ́ bí olórí Ìbàdàn. Ó lọ ọdún 15. Ẹ̀sìn ló sì dá, ó ń gẹṣin lẹ́sìn dá, ó ní ọgbẹ́ inú, ṣe internal bleeding kọ́ lẹ máa ń pè é. Ọwọ́ àwàjà, ẹni tó wá kẹ̀ tó yẹ kó jẹ baálẹ̀ náà ní balógun. Ní ọdún 1838 wọ́n ṣe ìpàdé lẹ́yìn ìgbà tí wọ́n ti fi gbogbo àwọn olóyè jẹ tán. Ọdún 1838 wọ́n ṣe ìpàdé. Ìpàdé tí wọ́n ṣe ní ọdún 1838 náà ni pé káwọn Aláàfin ọmọ lo ogun mọ́, káwọn baálé ọmọ lo ogun mọ́, torí pé lílo ogun tí Aláàfin Olúewu lo ogun lójú ogbógun lọ. Àwọn balógun ni kí wọ́n máa jagun. Ìlú tí ó bá ní balógun, ẹ̀yàn balógun. Ọ̀dẹ́rìnlọ wá ní balógun, ọ̀gá rẹ̀ Basọ̀run ti wàjà, ó ti Ọ̀dẹ́rìnlọ ní ó wá di baálẹ̀. Tó bá sì ti di baálẹ̀, kò ní í jagun mọ́. Ṣùgbọ́n gbogbo ìgbà tí ń jagun, Olúyọ̀lé ń lo agbára Basọ̀run. Basọ̀run lágbára gan o, láyọ̀ ń ṣe àní ọ̀pọ̀lọpọ̀ ń tọ́ yẹ kó rí òní ń gbà wá pé ẹjẹ́ mi náà lọ kí n tiẹ̀ jagun àjàkẹ́ kí n tó wá jẹ baálẹ̀ ọkọ̀ ìlú tí mo jókòó lé. Ẹ bá ti àdàpẹ́ àfẹ̀yìntì ogun tẹ́ ń pè ní baálẹ̀ lọ́wọ́ ló ń lọ sí ogun ilẹ̀ Ìbàràpá. Ọlọ ogun lóòótọ́, inú àwọn ìjòyè odò wá ṣètò oyè, dúró lé ká lọ jagun, tá a bá dé àwà fún ọ lẹ́bùn. Wọ́n lọ, níta gbọ́ ni pé lọ́hùn náà wọ́n ti fún un ní májèlé jẹ. Májèlé tí wọ́n fún jẹ, àmódi ló gbédé. Tá à ń pè lámòdì ni àìsàn tó ṣe pé yọ ọjà síkú ni, àfẹ́tọ́lọ́ ń bá yọ. Ó kú láì jẹ baálẹ̀. Ẹnì kejì tí wọ́n ń kà mọ́ nu ẹni Balógun Ọdẹ́yìnká Ọdẹ́rìn lọ. Ẹ lè délé Ọdẹ́rìn lọ láyé kẹ́ gbọ́ kí wọ́n pe àwọn ọmọ rẹ̀ ọmọ Ọdẹ́rìn lọ ní ọmọ baálẹ̀ Ọdẹ́rìn lọ, ọmọ Balógun Ọdẹ́rìn lọ ni wọ́n wí. Ó kú kò jẹ́ baálẹ̀, ó kú sí balógun ni, second in command ló kú sí. Òun wá kú. Ọ̀pẹ́ Àgbé nínú ìlànà ẹ rí pé tẹ bá wò tá a bá jẹ Olúbàdàn tán, àwọn àlàfo oyè kan ó ti sí. Ó lè jẹ́yìn oṣù 3, ó lè jẹ́yìn oṣù 4 tá a bá jẹ Olúbàdàn ìní wọ́n ẹ̀sẹ̀ wá ṣe àtótó oyè, wọ́n jẹ àwọn oyè míì. Ó sì máa ń jẹ́ àṣà nílẹ̀ Ìbàdàn tí Olúbàdàn bá wàjà àbí nígbà yẹn àbí baálẹ̀ Ìbàdàn, ó sábà máa ń tẹ̀léra wọn, ó sábà máa ń wọ́pọ̀. Ọ̀dẹ́rìn lọ, ó ti tẹ̀lé ọ̀gá rẹ̀ bo Olúyọ̀lé. Wọ́n bá mú Ọpẹ́ Àgbé lára àwọn olóyè Olúyọ̀lé náà ni jẹ baálẹ̀. Baálẹ̀ wọn náà wọ́n wá ní kò jẹ apá ilẹ̀ Ìjẹ̀ṣà mọ́ ilẹ̀ Èkìtì, ogun bá ń gbọ̀ ńbẹ̀. Ìní wọn á fi ní kí oyè sílé tó àpàwà dolúgbòde, ìwọ lọ àti Ìbíkúnlé àtàwọn bẹ́ẹ̀ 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 wọ́n bá lọ. Nígbà wọ́n lọ gbọ̀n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  yìí, Ògúnmọ́lá ń bẹ ní Bàdà ńgbà náà, ó ń bẹ ní bọ̀dà, minor chief ni. Wọ́n lọ, ọgbà wọn bí oṣù 11 nǹkan kan. Nígbà wọ́n padà dé, Ọpẹ́ Àgbẹ̀ tí wọ́n fi jẹ baálẹ̀ pé tá a bá dé o, á wà á wò torí òye sí ló lọ́yẹ kó di balógun. Nígbà wọn ò fi dé, Ọpẹ́ Àgbẹ̀ náà, bàbá wa àgbà Ibo Olúyọ̀lé tí ń bẹ lọ́run, wọ́n ti ṣẹ́wọ́ sí i pé ìwọ náà tó máa bọ̀. Débi pé àwọn èèyàn ní oògùn àkúfà lolúyọ̀lé ṣe. Àwọn míín ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí torí pé wọ́n tá a gbọ́ ni pé wọ́n pe olóògùn kan gan wá láti Ifẹ̀ kọ́ wá sà sí Olúyọ̀lé. Wọ́n ní gbogbo àwọn tó lọ́wọ́ sí ńgbà náà ní gbogbo wọn, oògùn àkúfà lolúyọ̀lé ṣe, gbogbo wọn lolúyọ̀lé ló sin bàbá lọ́run. Ló fi jẹ́ pé ní ọdún 1850 náà lọ́pẹ́ Àgbẹ̀ jẹ. Ọpẹ́ Àgbẹ̀ wá jẹ ní 1850, ọwọ́ abadé bẹ́ẹ̀ ṣe mọ̀ pé oṣù 11 ló lò, ó lò wọ 1851. Nígbà wọn wá dé, gbogbo wọn fẹnu pò, ìwọ náà ló kù lágbàá oyè sílé Olúgbòde. Ìbíkúnlé sì ń bẹ ní Sẹ́ríkì. Ilé oyè sílé Olúgbòde fi wá di baálẹ̀ Ìbàdàn ní 1851. Òun náà sì wà ń bẹ́ ń bẹ́ títí di ọdún 1864, ó lọ́dún 13 ń bẹ̀. Ẹni tó sì jẹ́ balógun Sẹ́ríkì ní Ìbíkúnlé, òun di balógun. Àwọn ẹni ni wọ́n rẹ́yìn Ìjàyè Kúrúnmí. Ogun pọ̀ lásìkò rẹ̀, ṣùgbọ́n Ìbàdàn ó gbòòrò dáadáa, ó gbòòrò dáadáa. Nígbà tó wá tó kú, tí baálẹ̀ kú ní 1864, balógun bíi tọdẹ́rìn lọ, bàbá wa tí ó di baálẹ̀ iná ẹ̀ ní Kìnìún Oníbùdó, yóò sì tún jẹ Kàkàǹfò. Tó bá jẹ Kàkàǹfò, yóò lè lo ogun toró ń lọ rẹ́yìn Kàkàǹfò. Ẹni tó jẹ́ ọ̀tún rẹ̀ ní Ògúnmọ́lá láti Bàdà, òun ti di ọ̀tún. Àmọ́ ńgbà àwọn jagun tán tí wọ́n lọ sí apá ilẹ̀ Ẹ̀gbá, wọ́n fẹ́ lọ káwọn Ẹ̀gbá láyé lẹ́kọ̀ọ́, tẹ́gbà pàpà wàá kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ìkọ̀ọ̀kan wọn délé, ẹni orí yóò dé ó dilé ni wọ́n fi ṣe. Ọgbẹ́ bá Ìbíkúnlé ní itan.
Ẹni tó fẹ́ bẹ́ orí ajá tó fẹ́ fi bọ Ògùn àdáta ọba ní tàbí sọ pé bẹ́ẹ̀ dá so tíra tó so ń dè tó sòfúnpá yóò fàyè lẹ̀ ńjọ́ kan ni. Ọgbẹ́ yẹn lọ́wọ́ á gbé délé. Nígbà wọn ò délé, wọn ò bá Oyèsílẹ̀ Olúgbòde. Ìbíkúnlé ò lò ju ọjọ́ 11 sọ́jọ́ 13 lọ tó fi kú. Sẹ́yìn tí ò lò ju ọjọ́ 13 lọ sọ́jọ́ 11 kò di baálẹ̀, orí balógun ló kú sí. Ẹ lọ sílé Ìbíkúnlé láyẹyẹ, ilé balógun Ìbíkúnlé wọ́n wí, wọn sọ pé ilé baálẹ̀ Ìbíkúnlé. Béèyàn bá dèrè fínísì, ilé baálẹ̀ Rífín ni wọ́n wí, ilé baálẹ̀ Sítù, ilé baálẹ̀ ìta baálẹ̀ Oyèsílẹ̀ Olúgbòde lẹ́gbọ̀ọ́. Balógun ló kú sí, balógun kò jẹ́ baálẹ̀. Ẹnì kẹta tí wọ́n ń kà mọ́ fún wa nù. Òun wá kú, agbára wá bọ́ sí ọwọ́ ọ̀tún rẹ̀, Ògúnmọ́lá. Òun wá lóun ò jẹ́ baálẹ̀, òun ò sì jẹ́ kàkàǹfò, tó lóye kàkàǹfò kéré sóun, oyè tó nẹ́ẹ̀sì sálàáfin lòun ọ̀jẹ̀ ló fi wá jẹ Basọ̀run. Kìíní sì ń bẹ láyé, Basọ̀run gbé ńlá, ó lu agbára gbogbo awọ tí Basọ̀run fi ń jókòó, gbogbo èjìgbà ìlẹ̀kẹ̀ wọn lọ gbà wá. Ó di Basọ̀run ní àárín ọdún 1865. Nígbà ó di Basọ̀run, ṣe mọ̀ pé ọ̀fọ̀ méjì wọ́n ṣe, wọ́n ṣe ọ̀fọ̀ baálẹ̀, wọ́n ṣe ọ̀fọ̀ balógun, àtọ̀pọ̀lọpọ̀ àwọn olóyè míì sùmọ́là, gbogbo àwọn tó kú lójú ogun ní tó jẹ́ tó fi pẹ́ nù, àti gbogbo pósẹ́sì pé òun fẹ́ jẹ Basọ̀run. Ọdún 1865 ìní Ògúnmọ́lá di Basọ̀run síbàdàn. Òun náà lẹ́ni tó jẹ́sì kejì lẹ́yìn Ìbà Olúyọ̀lé tálàáfin fi jẹ́ láàrin ọdún 1837 sí 1838. Ògúnmọ́lá náà wá wà ń bẹ̀ títí di ọdún 1867. Ọdún 2 péré náà ló lò tó fi darí Ìbàdàn, ọdún 2 péré ló lò. Ẹni tó wá jẹ́ balógun fóun la kéré. Ògúnmọ́lá wá kú, Basọ̀run wàjà, ìwà kéré wá jẹ baálẹ̀. Kí ní ọjọ́ sí ẹ ti mọ̀ tó wáwọ́ sí balógun Ọdẹ́rìn lọ, ló bá tó wáwọ́ sóun náà kíní kíní òun náà ọ̀kánjú àwọ̀ ọ̀bíà ogun. Sẹ̀pá àwọn jagunjagun máa ń wọ́ ọ̀bíà ogun púpọ̀, kóun náà tún lọ kógun, kó lẹ́rú kó lẹ́rù. Apá kan ní ara kèsì pọ́wọ́ ọ̀bíà. Wọ́n ní Ògúnmọ́lá ló ní ìwà kéré mọ̀jẹ̀bá ó gbọ́dọ̀ jẹ baálẹ̀, torí wọ́n náà ló jó lórí ogun tó ṣe tó lágbára, àfi kí o kó Iléṣà. Wọ́n ló Ògúnmọ́lá ló sọ bẹ́ẹ̀ fún. Inú àwọn olóyè òdùn bíi ti Ọdẹ́rìn lọ́jọ́ tí tó náà lọ sógun ilẹ̀ Ìbàràpá. Lóru wọ́n fi bọ Ọ̀págun Ọ̀rànmíyàn, ìní wọ́n bá gbéra kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀, òun àti Oyèwọ̀ Òbẹ́ńbẹ́ ọmọ Ìbíkúnlé ní wọ́n bá forí lọ́nà ilẹ̀ Ìjẹ̀ṣà. Bí ọjọ́ kejì, àwọn olóyè yòókù lọ bá wọ́n wá wà ń bẹ́, ogun ń gbà wọ́n lásìkò púpọ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ojú ogun àwọn náà wọ́n pa balógun wọn tó kó wọn lógun. Èyí tá a gbọ́ ni wípé ẹnìkan bẹ láàrin wọn à ń pè lájọbọ, òun ló fi bàǹtẹ́ dọ̀bálẹ̀ fún Akéré àti Oyèwọ̀ ọmọ balógun Ìbíkúnlé àná. Làwọn méjì bá kú. Lẹ́yìn wọ́n rí Iléṣà gbà. Ẹ lọ wo nóòtò Ògèdèngbé Agbógungbòrò, mo ti sọ ń bẹ̀, mo ti sọ. Wọ́n rí Iléṣà kó, wọ́n wá padà dé. Ìní Orówùsì wá di ní ọdún torí gbà pé wọ́n lọ sógun ní ọdún 1867 sí 1868. Ìgbà wọ́n padà dé Ìbàdàn ní ọdún nígbòdì ọdún 1870, lẹ́yìn ọdún kẹta, àbí ká sọ pé bí ọdún 2.5 tí Olúbàṣọ̀run Ògúnmọ́lá ti kú, wọ́n yan Orówùsì, ọmọ ọ̀gbá àgbà lòun. Oyè sí ẹ má fi lú wọn sí, ẹ má bínú. Sẹ̀rọ̀yè sílé Olúgbòde, Olúyọ̀lé tí ọmọ Ọ̀yọ́ lé lòun. Ọpẹ́ Àgbé ọmọ Èjìgbò ni.
Oyèsílẹ̀ Olúgbòde ọmọ Kúta ni. Ògúnmọ́lá ọmọ Fèésù ìletò nínú Ìwó ni. Orówùsì ọmọ ọ̀gbá àgbà ni nílẹ̀ Ìwó ń bẹ̀ náà ni. Ní Orówùsì, kìí ṣe Orówùsì táwọn èèyàn máa wí, oró poison, ọdẹ ni, ọdẹ apẹrin, ọdẹ apẹfọn, ọdẹ apẹkùn. Ló wá fi di baálẹ̀ ní ọdún 1870 sí 1871. Ọdún kan ló lò, ọdún kan ló lò. Akéré ò jẹ́ baálẹ̀, Akéré kò jẹ́ baálẹ̀. Ẹnìkẹrin tí wọ́n ń kà mọ́ nù, orí balógun ló kú sí. Balógun Akéré là ń gbọ́, àgbọ́ baálẹ̀ Akéré rí. Lẹ́yìn lẹ́yìn làwọn ọmọ rẹ̀, àrọ́mọdọ́mọ ẹ̀ jẹ́ baálẹ̀. Ọ̀nà bòmí lẹ́yìn. Orówùsì wá jẹ́, Orówùsì wá ní baálẹ̀ Ìbàdàn keje, ó ní keje. Orówùsì wá ń bẹ́ ń bẹ̀. Sẹ́mi pé wọ́n ti kó lẹ́sà? Ẹ bá lọ wọnú Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, yóò yé yín lórí ọ̀rọ̀ pé á jẹ ọwá lẹ́sà, tó nígbà náà bí wọ́n bá jẹ ọba, gbogbo ìlú tí bá ń bẹ lábẹ́ Ìbàdàn, wọ́n gbọ́dọ̀ ránṣẹ́ wá sí Ìbàdàn. Baálẹ̀ Ìbàdàn ló gbọ́dọ̀ fi àṣẹ sí i tí wọ́n wàá sin ọmọ oyè lọ, wọ́n lọ yọ lọ wọ̀ pẹ̀bí. Wọ́n ṣe bẹ́ẹ̀ téèdé Ìfẹ́ ní gbogbo ìlú tí bá ń bẹ lábẹ́ Ìbàdàn. Èyí ń ṣe ọ̀rọ̀ kínní báwọn alágbára ṣe ń lo agbára, àbí nígbà àwọn sójà ń darí wá Nàìjíríà, olóṣèlú kan gbọ́dọ̀ tó bẹ́ẹ̀ kó dún. Ìbáwọn bàbá wa jáde, wọ́n lọ ìlú òyìnbó, Emir Kánò àti bàbá wa Onírìṣà tí wọ́n ní káwọn gómìnà lọ ṣèpàdé. Àtìgbà náà ló ti dòfin. Bọ́ba kan ọba jáde ní ìsìn ìbírú ẹ̀nú ní ìsìn, ọba Ìpẹ́tùmọ̀dùnú, oṣù tí ń bọ̀ ni wọ́n dájọ́ wọn. Tí pásítọ̀ ní ìsìn, wọ́n ti dájọ́ tiwọn, wọ́n ti gba gbogbo dúkìá wọn, wọ́n ti gba gbogbo dúkìá wọn. Ẹ jẹ́ ń dá àwọn tó wà lórí TikTok yìí lọ. Sáà tí ló wákàtí kan ni. Èmi ò mọ̀ pé mo ti sọ̀rọ̀ tó tó báyìí torí TikTok yìí. Òkè ìgbà tá à ń ṣe kinní lọ́tà àfẹ́rí kinní set TikTok yóò ti tó bẹ́ẹ̀ náà kó tó di pé a rí ibi ìgbà wọlé. Orí wàhálà Ògèdèǹgbé, lórí wàhálà Ògèdèǹgbé agbógungbòrò, òun ń ṣe àtìlẹ́yìn fún ọmọ oyè ọ̀tọ̀. Àwọn ìlú wọn ṣàtìlẹ́yìn. Wàhálà ń ṣẹlẹ̀ débi wípé ọwá tí wọ́n fẹ́ yàn ń gbà yẹn, wọ́n pàpàpá lórí wàhálà ń. Balógun ńgbà náà wà ní Àjọbọ tó fi bàǹtẹ́ dọ̀bálẹ̀, oore wá ṣòro ṣe o, tó fi bàǹtẹ́ dọ̀bálẹ̀ fún àwọn bàbá wa ọjọ́ sí, Balógun Akéré àti Oyèwọ̀ ọmọ Balógun Ìbíkúnlé. Ìní ìlú bá láwọn kọ̀, ó sì ní ọ̀pá balógun ń bẹ lọ́wọ́ rẹ̀. Ǹjẹ́ ẹ lọ gbé ọ̀pá nígbà ìlú ti kọ̀ lé wọn láwọn ọ̀fẹ́ ní balógun, ǹjẹ́ ẹ lọ dọ́pàá padà fún baálẹ̀? Ìní wọ́n bá gbé ọ̀pá délé baálẹ̀. Bí baálẹ̀ ti gbàgbé tí wọ́n jọ ṣe ní o, baálẹ̀ Orówùsì, bí wọ́n ti gbàgbé ní o, bí wọ́n ṣe gbọ́ pàálẹ̀ tán, ìní balógun bá dọ̀bálẹ̀ fún bàbá yìí, bàbá o, ẹ foríjì mí o. Ìtẹ́ rí bàbá wọn Orówùsì níta mọ̀nù. Lẹ́yìn ìlágbọ́ Àjọbọ sá lọ sílẹ̀ Ìjẹ̀bú, baálẹ̀ bá kú gbà. Kí ni baálẹ̀ kú sán? Àwọn ìlú lọ jẹlé Àjọbọ, ìlú Ọ̀bátòrò. Ìlágbára fi wá bọ́ sọ́wọ́ Látòsà, ìní ń ṣe baálẹ̀ Ìbàdàn kẹjọ. Àmọ́ òun náà wá jẹ baálẹ̀, ó wá jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Òjò aburú mọ̀kù ń bẹ lọ́yọ̀ọ́ ní kí lorúkọ ẹ̀, ní Ògbómọ̀ṣọ́. Ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò tó yè jẹ́ Àkànní Alébíoṣù ni lòun bá fagbára gbà lọ́wọ́ ẹ̀, ló bá ránṣẹ́ sáláàfin Adéyẹmí àkọ́kọ́. Gbogbo wo ni Òjò aburú mọ̀kù ń jà? Ìbàdàn kan ní jagun báyìí ni ló bá di Kakanfò ní ọdún 1871. Òun lọ lórí Ìbàdàn kẹjọ títí di ọdún 1871 títí di ọdún 1885. Ọdún 14 ló lò. Ṣùgbọ́n ọdún tó lò, ó lo ohun tó kù nínú ojú ogun. Òkú rẹ̀ tó ń bẹ, wọn ò gbókù rẹ̀ wọ̀ Ìbàdàn lẹ́yìn ọdún 8 tó kú. Wọ́n ẹ̀ ń bá mọ̀ ẹni àwa náà nímọ̀ ká ẹ̀ ń bá mọ̀ òkú lẹ̀ Yorùbá, ká sòkú lọ́jọ́. Wọ́n wá lo ogun Nígbà wọn ò fi lo ogun, balógun tiẹ̀ ní Ògbórí Ẹ̀fọ̀n, òun ti lọ. Ẹni tó kù tó next sí ni Sẹ́ríkì Ọ̀ṣúngbẹ́kún. Ọ̀ṣúngbẹ́kún yìí, òun ló kù ní olórí ọmọ tí Orówùsì tó kú. Ikú bàbá rẹ̀ kò sì sẹ̀yìn àwọn Látòsà, àwọn wọn dá wàhálà alẹ̀ nígbà náà. Bóò lè wá ṣe rò pé Ọ̀ṣúngbẹ́kún ó ṣe fẹ́ràn Látòsà? Wàhálà yẹn nígbà tó wọ́n wà lójú ogun àti gbogbo ìwà tí Látòsà ti wù, bí ẹ ṣe rẹ́yìn ọmọ wọ́n máa fojú Balógun Ìbíkúnlé rí nǹkan ládùúró tó ṣẹlẹ̀ Ìbàdàn. Àbúrò yìí tí wọ́n fi bàǹtẹ́ dọ̀bálẹ̀ fún níjọ́sí, ṣe mọ̀ pé oyè wọ̀ ni wọ́n fi bàǹtẹ́ dọ̀bálẹ̀ fún. Àbúrò rẹ̀ jẹ́ Sẹ́ríkì, Sẹ́ríkì Ìyápọ̀ Ìbíkúnlé, ọmọ Ìbíkúnlé, Látòsà ló pa. Ó ṣe ó ní nǹkan méjì ni ẹ̀rọ kọ́ lọ ṣe bí ọkùnrin àbí kò fìlú lẹ̀ ní láyé ọmọ ẹ̀ṣọ́ lòun, ó sì para rẹ̀. So ẹfúnṣe tá a ní wúrà náà à ń jẹ́ kú náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bá wọn àtàyè ìjẹkújẹ tó jẹ nígbà wọn wá dójú ogun, sẹ́mọ̀ wọn ò lẹ́nu wílẹ̀, àmọ́ wọ́n ti wà lójú ogun. Ta ló pilẹ̀ mẹ́ni tí ó délé tẹ́lẹ̀? Wàhálà wá dé débi pé ìyá Ọ̀ṣúngbẹ́kún òun ní kí wọ́n lọ fún lẹ́kọ̀ọ́ àtewúrẹ́ kó fi bọ orí rẹ̀. Àwọn ọmọ Látòsà gbà táwọn tó wá dé, wọn lọ bá Ọ̀ṣúngbẹ́kún ní camp, òun ló sì next sí. Báyìí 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 ló ṣẹlẹ̀. Gbogbo àwọn ọmọ Ògbórí Ẹ̀fọ̀n Babalọ́lá, gbogbo náà wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ah, irú rádaràdá wo nu? Ìwọ second in command, tá a bá délé, ìwọ ló di balógun. Wọ́n bá lọ bá Látòsà, báyìí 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 ló ṣẹlẹ̀. Látòsà bá ní wọ́n pe ẹrú wa, ẹrú ní òkè tó ṣe kínní, òun àti Ọ̀ṣúngbẹ́kún wọn bá jọ ń ṣe àwọ́ọ̀dù, wọn jọ ń tàkúrọ̀sọ. Ẹ̀mí ọmọ pẹ́yìn lẹ́ní ẹ̀kọ́ ṣé kò dákọ̀ mi ni? Ó jẹ́ nǹkan tí ò dágbà kí Látòsà sọ pé kí wọ́n jọ máa rojọ́. Bínú ṣe bí Ọ̀ṣúngbẹ́kún nù, ọkọ̀ kọ́wọ́ bọ́dà rẹ̀ ní ọwọ́ lọ́wọ́ left bí mi ní ọlọ́wọ́ òsì, ewu píù, orí ẹ̀ ń jó lọ ni ẹ̀jẹ̀ ta sí Ààrẹ Ọ̀nà Kakanfò Látòsà lára. Gbogbo àwọn jagunjagun akọni tó wà níbẹ̀, àwọn àgbà akọni, gbogbo wọn wò ní kẹ́kẹ́ pa mátì òró lẹ́nu. Ìwọ Ọ̀ṣúngbẹ́kún ńgbòde ńgbà tó ó kálukú wọn túká, ó wá ní wọ́n lọ gbé owó, àpò owó 6, wọ́n lọ gbé fún un. Ọ̀ṣúngbẹ́kún gbà ìyún ni pé ìwọ ló lórí owó ìtajà ẹlẹ́nu, ọ̀rọ̀ pọ̀ bí èyún náà ni Látòsà wá rí pé ikú yájẹ̀sìn lọ tó Látòsà jù wọ́n lọ gan-an. Ètí Látòsà sì máa ń claim ní pé ṣèbá àwọn bàbá wọn, òun náà jagun lábẹ́ àwọn bàbá wọn, ò gbá àwọn bàbá wọn lẹ́nu. Bí wọ́n bá gbá àwọn bàbá wọn lẹ́nu, táwọn ọmọ bá ń gbọ́ ọ lẹ́nu, ó ṣe sùúrù ni. Ajá ìwòyí lọ́mọ ewúro ìwòyí lè bí bẹ́ẹ̀ kọ́ ẹ̀yà àrítáyà fún wọn ni. Ńlá tó ṣàfiṣe bí ọkùnrin, kì í ṣe pé wọ́n pa á, ó poison ara rẹ̀ ní ló fi kú ní ọdún 1885, olórí Ìbàdàn kẹjọ. Ìbàdàn wà lólórí nígbà tó kú ní ọdún 1885. Wọ́n wá ń jagun yìí lọ títí di ọdún 1893, lẹ́yìn ọdún 8, tọrọ ọdún 16 wọ́n fi jà. Àwọn òyìnbó lọ́wọ́ alájà o, iná wọn fi wá gba gbogbo ilẹ̀ wa. Ọ̀rọ̀ sì pọ̀ bẹ́ẹ̀, ẹ gbọ́ nínú tọ̀yẹ empire àti gbogbo tó pamọ́ bẹ́ẹ̀, ẹ gbọ́. Ọ̀rọ̀ wá délẹ̀, wọ́n wá pe babaláwo wàá dáfa. Kí ló dé tá a fi lè rí àwọn Èkìtì sẹ́? Ẹ ṣe. Nígbà tí ogun yìí bẹ̀rẹ̀, wọ́n pe Látòsà, wọ́n sọ fún un pé yẹn balógun. Nígbà tí balógun Ògbórí Ẹ̀fọ̀n tó ti kú, yẹn balógun míì. Nígbà wọ́n sì dáfá, Ifá ní Akíntọ́lá ni wọ́n yàn ní balógun, torí pé ẹ̀gbọ́n rẹ̀ ó ní Ìyápọ̀, ó lọ́yẹ kó jẹ balógun. Ẹ̀pá lọ́jọ́sí náà, ẹ̀gbọ́n Ìyápọ̀ Oyèwọ̀ ẹ̀pá, Akíntọ́lá yìí ní ẹ̀yàn ní balógun. Pàápàá nígbà tó ń bọ̀, ó fi ojú àwọn Ìjẹ̀ṣà àti Ìlọrin mọ̀ọ́mọ́bó ìtìlú Akíntọ́lá ṣe. Ìlú Akíntọ́lá ó fọ́gun fún Ìbàdàn, ó sì tún ṣẹ́gun fún Ìbàdàn pé àpẹẹrẹ lèyùn ọwọ́ àlè tẹ́mẹ́rẹ̀ fi lè yan Akíntọ́lá ní wọn ò lè yan baálẹ̀ lójú ogun, balógun ni wọ́n yàn.
Tẹ́ bá fi lè yan Akíntọ́lá ní balógun, ó ti sí ní Ògbó Ọ̀ṣúngbẹ́kún tó ń ṣe sẹ́ríkì, ọmọ baálé àná. Ó jẹ́ ti di baálé ìjẹta pé kíní ti kú, Látòsà ti kú. Wọ́n bá lọ da ìwọ Ọ̀ṣúngbẹ́kún jẹ́ balógun lójú ogun, tá a bá dé Ìbàdàn padà, ó di baálẹ̀. Akíntọ́lá ó jẹ́ balógun tí Fálọ́wáyé wá jẹ. Ìní wọn ní èyí ò ní kẹ́kọ́ balógun tí Akíntọ́lá jẹ, tó bá fi lè jẹ balógun, kò ní sógun mọ́ nílẹ̀ Ìbàdàn. Ìyí tí fáń sọ òye wọn, àwọn rò pé Ìbàdàn ọjàgun, Akíntọ́lá náà sì ní balógun kẹ́yìn tí ò fi sógun mọ́, tí ọ̀sán tẹ̀mọ́, tí ò sí pẹ̀lú kó mọ́ lọ bára wọn gbélé dógún kó dógún, kò sí gbogbo yún mọ́. Wọ́n bọ̀ ńbẹ̀, wọ́n wá wà ńbẹ̀, wọ́n wá fi Ọ̀ṣúngbẹ́kún jẹ balógun lójú ogun. Ni ló fi jẹ́ wípé táwọn àgbà kan bá gbà pé Sẹ́ríkí ló kú sí déédéé, táwọn àgbà kan bá gbà pé balógun ni déédéé, torí kèé sílé wọn ti fi jẹ balógun. Àmọ́ ńgbà wọn wá padà délé, ó ti wá múra láti di baálẹ̀. Àwọn èèyàn wá tẹ̀lé lọ, wọ́n tẹ̀lé òkú Látòsà délé. Nígbà wọn padà délé, wọn ò bá lọlé. Akíntọ́lá wọn bá lọ, ìlú làwọn kọ̀, torí wípé ìyí tí ẹ̀sùn tí wọ́n fi kan Látòsà, àwọn ọmọ tiẹ̀ náà ṣe jù bẹ́ẹ̀ lọ. Àwọn náà fìyà jáwé èèyàn, ọ̀pọ̀lọpọ̀ ọmọlúàbí ni wọ́n sọ di nǹkan míì. Lọ́ba lóhùn ọjà ọjà, àwọn aráàlú wa ránṣẹ́ sí ilé rẹ̀, yóò sì bẹ́lẹ̀ bàbá rẹ̀ ní Kọ̀bọ́mọjẹ́. Ilé bàbá rẹ̀ náà níbi tá à ń pè Kọ̀bọ́mọjẹ́, ilé baálẹ̀ Orówùsì, bàbá wọn ló níbẹ̀, Orówùsì ni. Lẹ́yìn lẹ́yìn lọ̀rọ̀ Kọ̀bọ́mọjẹ́ ṣẹlẹ̀, balógun Kọ̀bọ́mọjẹ́, lẹ́yìn lẹ́yìn ló ṣẹlẹ̀. Ṣé wàá níbi tí ilé wọn wà? Ìsàlẹ̀ ni. Bí wọ́n bá ń ta ọfà tẹ́ fi ná sí ilé kókó sì là ń kọ́ gbà náà, wọ́n ó sun gbogbo ilé nǹkan lẹ̀ ni. Àwọn ẹbí wa wò pé ẹ̀wà o, kíní burúkú yóò kó bá wa o. Wọ́n ń fi májèlé sínú oúnjẹ fún wọ́n. Ròyìn pé Ọ̀ṣúngbẹ́kún ní oògùn, olóògùn, olóògùn, olóògùn tààràtààrà ni. Ọmọ ọbẹ̀ yìí mọ̀ dùn, irú kí alẹ́ fi sí tọ́bẹ̀ yìí dùn kọ̀ọ̀rán. Wọ́n yìnbọn mọ́ kọ̀ọ̀rán, wọ́n fóògùn lẹ̀ fún, wọ́n lé, wọ́n rólẹ̀ fún kọ̀ọ̀rán, wọ́n bomi ní, wọ́n bóògùn sínú omi ìwẹ̀ rẹ̀ kọ̀ọ̀rán. Ọjọ́ tí ìlú sì fún wọn pé bọ̀ nígbà òkú ọ̀la tí ìlú fún wọn tí ọ̀ràn wọ́n pera wọn fúnra wọn, wọ́n lù pa kú mọ́, wọ́n fi lù pa. Ọ̀ṣúngbẹ́kún ò jẹ baálẹ̀. Gbogbo òun lẹ́nì karùn-ún. Tẹ́ bá sì láwọn ìjẹ baálẹ̀, ẹ̀dá akọ àwọn olóyè wọn. Bí ẹ bá sà jẹ baálẹ̀, yóò lò lóyè. Olúbàdàn tó wàjà ní ìsìn, àmọ́ balógun rẹ̀, àmọ̀tún rẹ̀, ẹ̀dá akọ wọ́n fi wá lu Ọ̀ṣúngbẹ́kún pa. Àwọn márùn-ún tí wọ́n ń kà mọ́ wọn là sọ fún wọn pé 38, 38 ni bàbá wa tó wàjà yìí. Wọ́n wá kọ Ọ̀ṣúngbẹ́kún àwọn ibi tọ́rọ̀ ti ṣe nu. Ṣe mọ̀ pé Akíntọ́lá ńlọ́yẹ kó di balógun? Oríire tákíntọ́lá ò ní sọ pé balógun ni fani ọwá jẹ, ṣùgbọ́n oríire tó wá ní ni wípé kò ní í jẹ balógun, kò ní í joyè àgbà, yọ́kẹ̀ di baálẹ̀. Ṣùgbọ́n kíní tí wọ́n ṣẹ́wọ́ sí gbogbo wọn o, tó ṣẹ́wọ́ sáwọn bàbá rẹ̀ ọjọ́ sí, ọba tó ṣẹ́wọ́ sí balógun Akíntọ́lá náà, ọmọ balógun Ìbíkúnlé, ó ṣẹ́wọ́ sí Akíntọ́lá, ọmọ balógun Ìbíkúnlé. Òun náà bá òun rò pé àwọn òyìnbó lọ lẹ́yìn tẹ́ ti gbọ́wọ́ lù ẹ̀ pa bàbá wọn ò kàwé, wọn ò mọ gbogbo òwe táwọn fọwọ́ sí pé ẹgbẹ́ làwọn òyìnbó yóò fi lọ jàre, ṣé wẹ́dà wa sọ bá wọn lára mú bì lọ́ba òun ẹ̀wà o, balógun òun fẹ́ gbé balógun lọ sójú ogun bí àwọn akẹgbẹ́ òun. Ọkàn wàá wò ni pé Fìjàbí, ìwọ lọ ṣàgbà láwùjọ àná. Fìjàbí ló bá mú bàbá wa Fìjàbí ní ọdún 1893 làwọn bá di baálẹ̀. Akíntọ́lá ọ̀jẹ́, àwọn wà ń balógun, bàbá wa wà ń bẹ̀, àwọn ni olórí Ìbàdàn, baálẹ̀ Ìbàdàn kẹsàn-án. Wọ́n wá wà ń bẹ̀ dé 1895. Nígbà táwọn kú ní 1895, ìwọ Akíntọ́lá, Ọlọ́run tó ṣe balógun, ìmọ̀ ẹsẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kí balógun ọgbẹ̀yìn àwọn baálẹ̀, ṣùgbọ́n mọ̀mọ̀ jẹ́ pèbú rẹ̀ Mọ́mọ́ jẹ́ ń tó ṣẹlẹ̀ sí ẹ̀fọ́ orí jẹ́mi àbòsí ìfẹ́ pọ̀ jàre. Mọ́mọ́ jẹ́ ń tó ṣẹlẹ̀ sí Balógun Ọdẹ́rìn lọ tán láwọn ó lo ogun, tó ṣẹlẹ̀ sí Balógun Akéré tán láwọn ó lo ogun, mọ́mọ́ tó jẹ́ ṣẹlẹ̀ sí ìwọ náà nígbà baálẹ̀ ti lọ jẹ baálẹ̀ èèyàn ní ọdún 1895. Ọba ní àwọn èèbó yìí ọlọ alẹ́jẹ́ tí ẹjẹ́ mi náà ṣe bí bàbá mi Ìbíkúnlé, ẹ mọ̀ pé àwọn ò lè ṣe bí bàbá rẹ. Lọ́ba ní pé ọ̀dà iná fún wa lọ pé Ọ̀ṣun tó kí ló fi wá di baálẹ̀ olórí Ìbàdàn kẹwàá ní ọdún 1895 sí 1897. Ọdún 2 làwọn náà lò. Ọ̀ṣun tó kí wà ń bẹ̀. Nígbà wo àwọn ó tún ṣe sẹ́rí, àwọn dàgbà, ẹgbẹ́ àgbà làwọn wà, ṣùgbọ́n àwọn tó ti ní ìrírí lójú ogun ni. Àwọn náà bá tún kú. Ẹ mọ̀ Akíntọ́lá ọgbẹ̀ ọgbẹ̀, mo sì young, mo sì young. Bàbá wa Akíntọ́lá, ẹ wá jẹ baálẹ̀ ọ̀nà ara ló tún wá lọ fi pé Fájìmí Yéròmbí ní ọdún 1897 sí 1902. Òun ni baálẹ̀ Ìbàdàn kọkànlá ló ń bàjẹ́. Òun wá wà ń bẹ̀, Akíntọ́lá bá kú. Nígbà Akíntọ́lá kú, ọkàn ránṣẹ́ sáláàfin Ọ̀yọ́ ni. Aláàfin tí sì bẹ́ẹ̀ ńgbà náà ẹni bàbá wa Adéyẹmí àkọ́kọ́, tọ́rọ àwọn jẹ ní 18 kìíní ni bàbá jẹ 1875, káwọn náà tó wá wájà ní nǹkan bíi 1905. Adéyẹmí àkọ́kọ́ lọ́wọ́ aránṣẹ́ sí náà fi wá fún ní Basọ̀run, ní jẹ́ Basọ̀run kẹta tá a jẹ síbàdàn. Ṣe mọ̀ pé kìíní jẹ́ Olúyọ̀lé jẹ́ Ògúnmọ́lá jẹ́ Basọ̀run Fájìmí lọ jẹ́ yìí, òun ló lórí Ìbàdàn kọkànlá. Akíntọ́lá ti kú. Lẹ́yìn ìgbà tó ń lọ, olórí Ìbàdàn kejìlá, Baálẹ̀ Musa Derin, 1897 sí 1904, ẹ̀fọ́ríjì mi, 1904, no, 1902 sí 1904, ọdún 2 làwọn náà lò. Baálẹ̀ Musa Derin, àwọn làwọn jẹ tẹ̀lé bàbá wa Basọ̀run Fájìmí Yéròmbí táwọn kú ní 1902. Òun jẹ́ ní 1902 sí 1904. Ẹnì kẹtàlá, òun náà ni bàbá wa baálẹ̀ ẹ̀mẹ́, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, Baálẹ̀ Dàda Ọ̀pádáre. Baálẹ̀ Dàda Ọ̀pádáre ẹni wọ́n kọ gbogbo Ìbàdàn kọ Ọ̀pádáre. Orin ọ̀tẹ̀, ọ̀rọ̀ ń bọ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú. Àwọn jẹ́ ní 1904 sí 1907, ọdún 3 ni wọ́n lò. Tẹ̀páwọn èèyàn wọ́n ti di àgbà apégbà táwọn jagunjagun wà ní, so wọ́n ti so nígbà wọ́n ti sinmi ńlé. Lẹ́yìn ìgbà náà, nígbà táwọn lọ tán, ẹnì kẹrìnlá ní Basọ̀run Sùmọ́nù Àpáńpá, 1907 sí 1910. Basọ̀run kẹrin tí Aláàfin ó fi jẹ nìbàdàn nu, Sùmọ́nù Àpáńpá. So inú mọ̀pọ̀ ọmọ Ọ̀ṣúndínà lòun, òsì ìlú Ọ̀ṣúndínà. Àwọn jẹ ní Sùmọ́nù Basọ̀run Sùmọ́nù Àpáńpá, àwọn jẹ ní 1907 sí 1910. Àwọn tiẹ̀ tó gba òrùka gan lọ́wọ́ àwọn òyìnbó. Ẹnì kẹẹ̀ẹ́dógún, ẹnì kẹrìnlá nù, ẹnì kẹẹ̀ẹ́dógún ní Baálẹ̀ Akíntáyọ̀ Awánibákú Eléǹpé. Baálẹ̀ Akíntáyọ̀ Awánibákú Eléǹpé, àwọn jẹ ní 1910 sí 1912. Ẹnì kẹrìndínlógún, 16, ní Baálẹ̀ Ìrẹ́fín, àwọn jẹ ní 1912 sí 1914. Ah, wọ́n ti ṣe ọ̀tẹ̀ Baálẹ̀ Ìrẹ́fín pọ̀ ọ̀pọ̀, ó bú àyà Baálẹ̀ Ìrẹ́fín. Ẹnì kẹtàdínlógún, ibi láti ní oríire, ibi láti ní oríire tó ń jẹ́ wípé ìgbẹ́ kejì tá a wàá gbé olórí Ìbàdàn tá a gbé wọnú ilé lẹ́ẹ̀kejì ẹnì kò sẹ́nì, kò sí ilé kan tá a ti ọkọ̀ dán wò rí bá àkọ́kọ́ dán wò pẹ́lú ilé kan o, wọ́n jẹ baálẹ̀ Ìbàdàn, àbólúbàdàn ní ká pé o, àbọ̀bà Ìbàdàn ní ká pé o. Ẹnì kejì òun náà ni baálẹ̀ ní nọ́mbà 17, ìkẹtàdínlógún, Baálẹ̀ Ṣítù Látòsà, àmọ́ pè ní ọmọ ààrẹ. Baálẹ̀ Ṣítù Látòsà, ó jẹ́ ní 1914 sí 1925.
Tẹ̀m̀bẹ̀lẹ̀kún wọ́n fi yọ ọpẹ́ lórí ẹ̀rí pọ́pẹ́ gan ọlọ́dún 11. Wọ́n pàpà lé lọ nígbà bẹ́ẹ̀, wọ́n rò pé kìíní ti ń pẹ́ jù náà, àkíláadé bàbá rẹ̀ pẹ́lẹ̀, wọ́n náà tó fẹ́ pẹ́. Ọ̀tẹ̀ wọ́n fi sìn lọ sí Ọ̀yọ́. Ọ̀rọ̀ pọ̀ lórí rẹ̀. Ọ̀yọ́ ni wọ́n pàpà wàá kú sí. Bàbá tó bí mi sọ fún mi, torí bàbá mi dàgbà, wọn wọ 100 ọdún kí wọ́n tó kú ní 2010. Bàbá ní pé ńgbà tí wọ́n ń gbé baálẹ̀ Ṣítù bọ̀, àwọn wà lára àwọn tí wọ́n lọ taná sí bòdè. Ibi tá à ń pè ní bòdè ní géètì Ìbàdàn, gbogbo bus stop yẹn tí Agodi Prince wà, ibẹ̀ yẹn ni wọ́n ń pè ní bòdè, ìná ń pè ní gate. So wọ́n wá fi sí ti wọ́n fi ń ṣe òpinya, wọ́n ń pè kan ní gate, wọ́n ń pè tí tó wà lọ́nà Mọ̀lété ní bòdè, kábàá lè mọ̀ yàtọ̀ láàrin méjèèjì. Bòdè ń bòdè náà làwọn méjèèjì jẹ́, bòdè ìlú ní gate náà ni. So lẹ́yìn ìgbà tí baálẹ̀ Ṣítù lọ ní 1925, ẹni tó jẹ́ kò tiẹ̀ tí ì kú gan tí ẹlòmíì ti jẹ́ ẹni kejìdínlógún, 18, ní baálẹ̀ Oyèwọ̀ Fọ̀kọ̀, 1925 sí 1929. Ọdún 4 ni wọ́n lò ń bẹ̀ lábẹ́ ọdún 4. Ẹnì kọkàndínlógún iná ní Olúbàdàn Okunola Abbas, 1930 sí 1946. Ọdún 16 ni wọ́n lò. Àwọn ni wọ́n pẹ́ jù ń bẹ̀, ọdún 16 ni wọ́n lò. Ayé wọn la wá yí kúrò ní baálẹ̀, a kúrò ní baálẹ̀, la wá bẹ̀rẹ̀ sí ní lo Olúbàdàn, Olúwa Ìbàdàn, the Lord of Ìbàdàn, the Lord of Ìbàdàn City. La kúrò ní baálẹ̀, la wá di Olúbàdàn, torí gbà wọ́n ní baálẹ̀ aláta, baálẹ̀ oníkíní, ní wọ́n bẹ̀rẹ̀ sí ní lo Olúbàdàn. Láyé Abbas Okunola, ẹnì kọkàndínlógún nù, nọ́mbà 19, Olúbàdàn Okunola Abbas Alẹ́sìnlọ́yẹ́ lápèjà bàbá Alẹ́sìnlọ́yẹ́. Ẹ̀fẹ̀ àwọn tá a bá ti ní list yẹn lọ́wọ́, ẹ̀já fi síwájú ẹ̀, Alẹ́sìnlọ́yẹ́. 1930 sí 1946 ni làwọn fi jẹ olórí, ni wọ́n fi jẹ olórí. Lásìkò tí wọ́n, ọ̀pọ̀lọpọ̀ enquiry làwọn òyìnbó gbé jáde. Mo lójúlówó ìwé yẹn lọ́wọ́. Mo dúpẹ́ gidi gan ni wọ́n fi sọwọ́ sí mi láti Amẹ́ríkà ní nǹkan bí ọdún 2 sẹ́yìn sí 3. Gbogbo àwọn enquiry táwọn òyìnbó ṣe ń gbà náà, gbogbo àwọn ìdílé ọlá, gbogbo àwọn ilé jagunjagun, kálukú dákọ́ sọ̀tà àwọn ibi táwọn bàbá wọn ṣe wá. Lẹ́yìn ìgbà tí àwọn lọ, ẹni tó jẹ́ ogún Olúbàdàn àti wàá ń lo Olúbàdàn báyìí, Olúbàdàn Akéré àkọ́kọ́, Akéré àkọ́kọ́, 1946 iná ni wọn ò ká ọdún náà wọ́n jẹ. Gbogbo tí wọ́n lò lórí òpè rárá. Ẹ rí i pé ọmọ Akéré tí ó kọ́kọ́ jẹ Olúbàdàn nu wọn àwọn nu. Ní ọdún 1946 yẹn náà, ẹni tó jẹ́ ìkọkànlélógún, 21, ní Olúbàdàn Oyètúndé. Oyètúndé, àwọn náà jẹ́ ní 1946, àmọ́ 1946 náà ni àwọn náà tó ṣe kí ni o, wọ́n tẹ́rí gbà sọ. Ẹnì kejìlélógún iná ní Olúbàdàn, ẹnì kejìlélógún náà ní Olúbàdàn Akíntúndé Bíòkú. Àwọn jẹ́ ní 1947, wọ́n sì wàjà ní 1948. Wọ́n wàjà ní 1948. Ẹnì kẹtàlélógún, 23, náà ní Olúbàdàn Fìjàbí kejì. Bàbá wa Fìjàbí ti àkọ́kọ́ tí wọ́n jẹ ní 1893, Ọlọ́run wá kádàrá pé Fìjàbí kejì náà tó wá dé ní 1948, wọ́n wá wà ńbẹ̀ di 1952. Ọdún 4 ni wọ́n lò ńbẹ̀. Lẹ́yìn ìgbà náà ló wá kan ẹnì kẹrìnlélógún, ìkẹrìnlélógún, Olúbàdàn kẹrìnlélógún, òun náà ni 24, Olúbàdàn Àlíìwò, Àlíìwò Kùmádé. Olúbàdàn Àlíìwò Kùmádé, wọ́n jẹ ní 1952. Wọn ò pẹ́ rárá, bóyá wọn ò lò, bóyá wọn lóṣù 3 lórí rẹ̀, wọn ò pẹ́. Ẹnì kẹẹ̀ẹ́dọ́gbọ̀n, Olúbàdàn kẹẹ̀ẹ́dọ́gbọ̀n, Olúbàdàn kẹẹ̀ẹ́dọ́gbọ̀n ní Olúbàdàn Apẹtẹ Ìgbìntadé. Ìgbìntadé lórúkọ bàbá. Àwa tí ìta kọ ẹja àfibẹ̀ ń bà wá tó kọ̀rẹ́tẹ̀. Ìgbìntadé lórúkọ wọn, ẹ má bínú, mo kàn kọ Apẹtẹ sí ni. Sẹ́rí Àlí Ìwó àti Apẹtẹ àtọ̀dọ̀ wa lókè Àdú, ibìkan náà gbogbo wa jọ wà. Nígbà táwọn àwọn yẹn wá bẹ̀rẹ̀ sí ní bú, gẹ́gẹ́ bí ta gbọ́ lẹ́nu àwọn bàbá wa, àwọn yẹn bẹ̀rẹ̀ sí ní bú wa pé ẹ̀kọ́ tán, Olúbàdàn Àlí Ìwó náà ní ọ̀pẹ́ òun ní ọ̀gbọ́n oṣù 3 òun. Nígbà tó wá gbọ́ pé Àlí Ìwó Apẹtẹ ní Olúbàdàn kan, wọ́n sì jọ wà papọ̀ ní, kódà téèyàn ọba tú dáadáa tó lọ́ lọ já mọ́ra wọn mọ́rẹ̀ẹ́fín ni èèyàn lé mẹ́nu àlà.
Làwọn bàbá wa bá bẹ̀rẹ̀ sí ní kọni pé ọwọ́ wa ló bọ́ sí, ilé wa ló bọ́ sí, kábọ́kin lọ́tún káfí sósì o, ọwọ́ wa ló bọ́ sí, pé àwa náà la tún lọ Olúbàdàn. Ní bàbá wa Olúbàdàn Apẹtẹ Ìgbíntádé ni wọ́n fi jẹ ní ọdún 1952, tí wọ́n sì wà ń bẹ̀ di 1955. Àwọn ní ìkẹẹ̀ẹ́dọ́gbọ̀n Ìgbíntádé, Olúbàdàn Ìgbíntádé, ó lọ ọdún 3 ń bẹ̀. Lẹ́yìn náà ìní ìgbà bá wá yí ọkàn bàbá mi tọkọ ìwé yìí, bàbá mi tó kọ ìwé Akínyẹlé. Ìgbà táwọn láyé bàbá wa Abbas Okunadé ni wọ́n kọ ìwé, táwọn náà tẹ̀wọ̀n káwọn lè di Olúbàdàn. Àwọn ni wọ́n kọ ìwé ìtàn Ìbàdàn Akínyẹlé. Làwọn bẹ̀rẹ̀ sí ní yí abátúwò pé ó dá o, ẹ mọ́tò já máa lo Olúbàdàn nìkan mọ́, ẹ já máa fi ọba kún un, kó má jẹ́ olú nìkan, ká ṣe pé àpèjá rẹ̀ kó máa jẹ́ ọba. Lábẹ̀rẹ̀ sí ní lo ọba, ló wá di pé ọba Isaac Babalọlá Akínyẹlé. Bàbá kàwé, wọ́n kàwé. Àwọn náà ní ọba tá àkọ́kọ́ jẹ nìbàdàn tó jẹ́ pé ẹni tó kàwé, Christian ni bàbá. Mo fi ń dá wa lójú, ìkan náà jọ ni wá. Irú èmi nísìnyí, bàbá tó bí èmi Akíntọ́lá ni wọ́n ń jẹ́. Gbogbo wa Akin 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 ìní wa. Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀sìn iná ló jẹ́ káwọn bàbá wa àti wọn àti ìbú ló jẹ́ wọ́n pínyà lọ́jọ́ tó ti pẹ́. Ní ilé Bólúdé kan náà jọ gbogbo wa, ọ̀nà bòmí lèyùn, ọ̀nà bòmí lèyùn. Bàbá ní bàbá mi bá jẹ Olúbàdàn, ẹ̀ẹ́kan bá lè mọ̀ pé wọ́n ti jẹ Olúbàdàn ní ilé tiwa náà rè. Iná ní ọba Isaac Babalọlá Akínyẹlé, wọ́n jẹ ní 1955. Bàbá náà sì wàjà ní ọdún 1964. Àwọn ní Olúbàdàn ìkẹrìndínlọ́gbọ̀n, 26, ìkẹrìndínlọ́gbọ̀n. Nígbà ọ̀yá ìkẹtàdínlọ́gbọ̀n, 27, Olúbàdàn kẹtàdínlọ́gbọ̀n, 27, olóòní ọba Yéṣùfù Kòbí Owú, oṣù 6. Ṣe rí tó yanilẹ́nu ni wípé iná ní wípé àgbà ikú ọ̀kanjọ́ orí Kòbí Owú kéré púpọ̀, òun bẹ bíi 60 years ni, kò dàgbà. Gbogbo àwọn tó ń jẹ gan, àwọn ẹni tí wàá fọkàn balẹ̀ pé Kòbí Owú tó jẹ yìí o, tí ò ju bíi 60 years lọ, ní tó lè ní pé kọ́mọ́ dàgbà, kọ́mọ́ lo 30 years lórí oyè òsì, pé yóò break record tán yányán ni. Ẹlòmíì ní yóò lo 20 years, ẹlòmíì ní 25 years, pé nílé wọn gan wọ́n máa wọ 90, wọ́n máa wọ 100. Ní bàbá wa tó jẹ́ Olúbàdàn kẹtàdínlógún, 27, ọba Yéṣùfù Kòbí Owú, wọ́n jẹ ní July 1964. Àyẹ̀pá ti gba òmìnira. Bàbá mi ló wà ńbẹ̀ nígbà tá a fi gba òmìnira. Bàbá mi ọba Isaac Babalọlá Akínyẹlé tẹ́ jẹ́ ní 1955 sí 1964. Nínú Olúbàdàn kẹtàdínlógún, 27, ọba Isaac Kòbí Owú, July 1964 di December 1964 kan náà. Bàbá ò lóṣù 6 ń bẹ̀, oṣù 5 ni wọ́n lò. Ọba Kòbí Owú, òun ní pé wọ́n ti ń jẹ Olúbàdàn nínú ìtàn, òun ló kéré jù lọ́jọ́ orí, òun ló kéré jù. Ó yẹ Ọlọ́run bó ṣe ń wọ Ọlọ́run ní sọlá ọba Kòbí Owú. Lẹ́yìn náà, ìkejìdínní ọgbọ̀n, Olúbàdàn kejìdínlọ́gbọ̀n, òun náà ni ọba Sàláwù Àkànní Àmínú, Babalájí Ọ̀yọ́ kọ́ ni. Àwọn ní ìgbà tí bàbá wa Níyàsí wá, Níyàsí ooo, bàbá nù àfa tààràtàrà ni bàbá wa ọba Sàláwù Àkànní Àmínú. Àwọn jẹ ní 1965, wọ́n sì gbéṣẹ̀ ní ọdún 1971, wọ́n lọ ọdún 6 ní orí rẹ̀. Olúbàdàn kọkàndínlọ́gbọ̀n, òun náà ni ọba Ṣítù Akíntọ́lá Oyètúndé kejì. Ọba Ṣítù Akíntọ́lá Oyètúndé kejì, kìí ṣe Akíntọ́lá tọmọ Ìbíkúnlé o, orúkọ ló papọ̀. Akíntọ́lá Oyètúndé kejì, wọ́n jẹ́ ní 1971, wọ́n sì wàjà ní 1976. Olúbàdàn 30, Olúbàdàn tó fi pé 30, 30 gẹ́rẹ́gẹ́, òun náà ni ọba Gbàdàmọ́sí Àkànbí Adébímpé, babalá ọ̀rẹ́ mi nu, ọ̀rẹ́ mi pàtàkì pàtàkì, ara àwọn ọ̀gá migration nìbàdàn ní Adébímpé. Nígbà wà kékeré, asámọ̀pá Adébímpé, Adégbébí ọdún Adébímpé la mọ̀ pé èmi ọkàn mi ò tiẹ̀ wá lọ. Ìgbà tẹ́mi wá gba ilẹ̀kẹ̀ oyè tí mo wá sọ pé Olúbàdàn ní bẹ́ẹ̀ wájú ọba ní àṣẹ̀bẹ́mi náà mo fi sí ọ lọ́wọ́, wà ní wọ́n lọ filẹ̀kẹ́ sí mi lọ́wọ́ bíbó ọba ní ṣé ìbàpá débi Olúbàdàn kábíyèsí o. Ọ̀rẹ́ mi náà ó wà ní immigration tàbí ń jẹ ẹ̀wọ̀ lọ́dún náà. Ọba Gbàdàmọ́sí Àkànbí Adébímpé, 1976 sí 1977, ọdún kan náà làwọn náà lò lórí rẹ̀. Olúbàdàn 31, òun náà ni Ọba Daniel Táyọ̀ Akínbíyì. Wọ́n fi orúkọ wọn sọ school Akínbíyì. Bàbá tèmi náà, Ọba Akínyẹlé, wọ́n fi orúkọ wọn sọ school Ọba Akínyẹlé. Ọba Akínbíyì ni wọ́n sì forúkọ orúkọ ọbí, wọ́n forúkọ bàbá mi sọ school Ọba Akínyẹlé. Ọba Akínbíyì, wọ́n jẹ́ ní 1977 sí 1982. Wọ́n jẹ́ ní 1977 sí 1982, ọdún 5 ni wọ́n lò. Olúbàdàn 32, òun náà ni bàbá mi, Ọba Yẹ́sùfù Olóyèdè Àsálíkẹ́. Ẹ sọ pé kábíyèsí o. Sẹ́rí tí bá ti gbókọ̀ bàbá yìí, káwọn ọmọ onígboyà. Bàbá ọ̀kàwé, ṣùgbọ́n wọ́n ka ìjọba ìbílẹ̀ ilẹ̀ Ìbàdàn. Ẹ jẹ́ ń lé méjì sí yín. Ṣé ẹ rántí pé mo sọ pé nígbà kan bàbá wa Ọba Síjúadé, àwọn lọ sí àjò pẹ̀lú ọba emir Buhari ní wàá ń bẹ níjọba? Lọ́ba dé, lọ́ba ní kí gbogbo àwọn ológun ó pè pàdé state by state. Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun tìjọ wọ̀ papọ̀ ni wọ́n bá pè pàdé. Ìní sẹ́sàsẹ̀ ni àbí tá tiẹ̀ ló gágun tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, ó ní tiẹ̀ farabalẹ̀ wò dáadáa torí ọjọ́ mi. Ìní ọba bẹ́ẹ̀ lọ́ba pè pàdé, lọ́ba mọ́pàá lọ́wọ́ ní bá ń tu. Wọ́n wá fún Olúbàdàn láǹfààní kan, wọ́n máa ń ní kí ọ̀tún Olúbàdàn, bàbá wa Ọ̀pẹ́rìndé, àwọn ní Ọ̀pẹ́rìndé ní ọ̀tún. Àwọn gbé ìbò, àwọn kàwé, àwọn ṣe, wọ́n jagun, torí àwọn àti bàbá tèmi wọ́n jọ lọ sógun Hitler ni. Ìní ibà ń tu bí ejò ni bàbá Olúbàdàn bá ní, ọ̀tún, èmi lọ́la ṣe tí ń tu, tí ń tu, kí lọ́la ṣe? Bá ní, bàbá, Ọ̀ọ̀ni wọn lọ́sẹ̀. Olúbàdàn bá gbé, kí ló wí? Ọ̀ọ̀ni wọn lọ́sẹ̀. Ẹ kí lọ́lọ́ ní ṣe? Wọ́n lọ jáde ìlú kọ́ gbàṣẹ. Ẹ mọ̀ bàbá tí ọmọ ètò ìjọba ju ètò ìlú lọ pé bí ọmọ Yorùbá, òun wá wò yí pé ṣebí Yorùbá ní eléyìí ológun yìí, tẹ̀gbá àwọn ológun sì máa ń mọ̀ ọ̀pá lọ́wọ́ tẹ́ máa fi tilẹ̀. Lolúbàdàn bá dìde pé ńgbà wọn lọ ọlọ́ọ̀ ní jáde ìlú kọ̀ gbàṣẹ, kọ̀gbọ́rọ̀ kọ̀gbọ́rọ̀, ṣe bá pa lọ lọ́wọ́ ló mú lọ́wọ́ lùú lùú kọ́ bá àmọ́ gbọ́rọ̀. Bàbá bá bínú jáde. Sẹ́yìn ó sound strange sí Olúbàdàn yìí pé Ọ̀ọ̀ni jáde kò gbàṣẹ, lọ́wọ́ á pè wá, lọ́wọ́ á tún lé wa lórí lùú kó orí rẹ̀ wo gbà wípé àsọ́mọ àlè sì tún kùnú rẹ̀ wa. Wàhálà ìbò Olúbàdàn ṣe jáde nu. Ọba Yẹsùfù Àsànkẹ́ wọ́n wò ó lọ ni. Ìdí sì ń bẹ́nu àdéhùngbà náà tí wọ́n ń fà mọ́ra wọn lọ́wọ́ ni pé Ọ̀ọ̀ni àti Aláàfin ni wọ́n jọ mọ́ rotate alálága lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n wá dé pàdé mi, ìní bàbá ti wá dé, Àsáǹkẹ́ ti wá dé, wọ́n tẹ̀ gborí àga tí Ọ̀ọ̀ni ó fi jókòó lọlé alága. Torí gbà tí wọ́n bá béèrè pé sálàáfin wá, tán bá lálàáfin ọ̀wá, ọba Àsáǹkẹ́ ò ní lọ pàdé. Tálàáfin bá wá ní ọ̀lọ́, tọ́sí pé Ọ̀ọ̀ni lọ́wọ́, tálàáfin ọ̀wá, Àsáǹkẹ́ ò ní lọ. Iná bá dé, ó kàn lọ jókòó ní tépẹ́ lórí àga tó yẹ kọ́ Ọ̀ọ̀ni ó jókòó sí. Nígbà tí kábíyèsí Ọ̀ọ̀ni dé ni bàbá bá ń lọ sẹ́mọ̀ pé ọjọ́ orí ń bẹ ń bẹ, Àsáǹkẹ́ dàgbà dáadáa. Ni bàbá bá ń lọ, ní ẹ bá ń bọ̀, ní Àsáǹkẹ́ bá ní, Ọ̀ọ̀ni ọmọ alága lébi lórí ìlú mi ni bàbá ìkẹ́ jókòó sí. Sẹ́mọ̀ kò yí bàbá ọ̀kàwé, bàbá rò pé alága tí Ọ̀ọ̀ni ṣe yí pé nílùú Ìbàdàn táwọn jẹ́ olórí, olórí ọ̀wà di méjì níbo? Kò yé bàbá ju wípé Ìbàdàn, èmi mo lè Ìbàdàn lọ, pé tí n bá wà lù rẹ, ìwọ bẹ̀ ló sì lè ṣalága, àmọ́ nílùú mi ìní bàbá fi jẹ́ pé ẹ̀ẹ̀kan tí Olúbàdàn ó ṣe alága nínú tó fi lo agbára ńgbà náà kí wọ́n tó wá pín ìpínlẹ̀ Ọ̀ṣun. Bó ṣe nínú Olúbàdàn 32, Ọba Yẹ́sùfù Olóyèdè Àsàníkẹ́, wọ́n jẹ́ ní ọdún 1983 kí wọ́n sì tó wàjà ní ọdún 1993. Olúbàdàn làwọn amẹ́sẹ̀ pé Wàsíù Àyìndé kì ipò ọba dára o, ipò ọba torí bá ń jọba lọ́la o, mo sì máa dé ibẹ̀ tó bá ní mo ṣe Olúbàdàn apẹ́ o. Ọdún náà ni bàbá kú, Àsáǹkẹ́ tí wọ́n kìnnú. Àsáǹkẹ́ ni nígbà tí bàbá wa Kúnlé Hamzat tí wọ́n tán jẹ́ bàbá fún Alhaji Oríyọmí Hamzat tòní, Òkìkí Ọlọ́mọ Amusa, tí wọ́n wá lọ bí bàbá, wọn wá lọ ṣe interview fún bàbá wọn ní, bàbá, gbogbo èèyàn lẹ́ ń fi joyè, tí wàhálà bá fẹ́ dé láàrin àwọn èèyàn, bóyá wọ́n ń jà sí baálẹ̀, bàbá òní wọ́n jẹ baálé òkè kó wọ́n jẹ baálé ìsàlẹ̀. Bàbá sàǹfà àwọn èèyàn joyè pé kí àwọn èèyàn, káwọn èèyàn lè kí dàgbàsókè ò lè bá ìlú, ká tó yí nǹkan padà.
Ìní wọ́n bá lọ bá bàbá Oríyọmí Alhaji Kúnlé Hamzat wá bí àbálẹ̀ ìpàbá tí bẹ́ẹ̀ sì tẹ̀ fi ń fàwọn èèyàn joyè yìí, tó yè bá wá tẹ́ńlẹ̀ gan-an kọ́, kí ló wà mọ́ fàwọn èèyàn jẹ? Ah, bàbá ní ọ̀kàlẹ̀ láì wọ ọmọ ẹ̀ sórí oyè tẹ́lẹ̀, oyè ní àtúnjẹ balógun oyè tẹ́lẹ̀, ọ̀tún balógun oyè tẹ́lẹ̀, òsì balógun oyè tẹ́lẹ̀, ìyálòde oyè tẹ́lẹ̀, ẹ̀kẹ́ni àsàmọ́. Ah, níbi tí bàbá yìí ní ọpọlọ dé. Ah, àrápọ̀ o, àrápọ̀ o. Àwọn àgbà nínú àwọn ọba táwa náà bá tá a sì mọ̀ tẹ́ sì rí gbàlò ẹni bàbá wa ọba Yẹ́sùfù Olóyèdè Àsáǹkẹ́, wọ́n jẹ́ ní ọdún 1983, wọ́n sì wàjà ní ọdún 1993. Ọdún 10 ni wọ́n lò lórí rẹ̀. Ọlọ́run akẹ́ wọn. Ọ̀tún wọn jọ́sí tí wọ́n ń bi léèrè pé kí ni bàbá wa ò ní ṣe, àwọn náà wá ni wọ́n wá jẹ Olúbàdàn 33, ó ní ọba Emmanuel Adégbóyèga Ọ̀pẹ́rìndé. Àwọn jẹ ní 1994, àwọn náà wájà ní 1999. 1994 wọ́n jẹ, wọ́n sì wàjà ní ọdún 1999. Wọ́n lo ọdún 5 ní orí rẹ̀ torí àwọn náà ti dàgbà dáadáa, wọ́n ti dàgbà torí ń gbà bàbá ọ̀tún àti bàbá wa Yésù wọ́n tún lẹ́jọ́ tó sọ tiwọn náà. Ó dijọ́ rẹ̀ bàbá sì gbé èbò, bàbá kàn pé ọ̀tún ni ọgbọ́n ọ̀tún Ọ̀pẹ́rìndé ọ̀ ń ṣe èbó káàkiri, ṣe ọ̀rọ̀ wọ́n di Olúbàdàn àbí ìlú ọ̀tún mẹ́wàá gbọ́ nígbà tẹ́jọ́ fi dápàrá. Ọlọ́run akádàrà bàbá gbẹ̀yìn wọn, bàbá náà jẹ́ àwọn ní bàbá wọ ọba Emmanuel Adégbóyèga Ọ̀pẹ́rìndé, 1994 to 1999 làwọn jẹ́. Olúbàdàn 34 ọlọ́ọ̀ni ọba Yunusa Ògúndípẹ̀ Arápásowú àkọ́kọ́. Ọba Yunusa Ògúndípẹ̀ Arápásowú, orúkọ wọn náà fi sọ ọjà Ògúndípẹ̀ tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ Prince nìbàdàn ládùúgbò wa lókè Àdú, ọjà tí ń bẹ lókè Àdú náà fi sọ. Bàbá jẹ́ ní ọdún 1999, wọ́n sì wàjà ní ọdún 2007. 2007 ni bàbá wàjà, wọ́n lo ọdún 8 lórí rẹ̀. Ní Òṣùpá kì ṣe mọ̀ pé ọ̀mọ̀wé lọ́jọ́ Olúbàdàn tiwa tó bá kọ́tọ̀ kí ní àfi civilization kún o. Ẹgbẹ́ Òṣùpá ṣe kí bàbá ń gbàdàn, àwa tá a bá ní àwo record ẹja lọ gbọ́. Lẹ́yìn náà, Olúbàdàn 36, 35, Olúbàdàn 35, 35 ní ọba Samuel Odúlànà Odùgadé. Bàbá yìí dàgbà, wọ́n lé lọ́gọ́rùn-ún ọdún kí wọ́n tó kú. Wọ́n jẹ ní ọdún 2007, wọ́n sì wàjà ní 2016. Pẹ̀lú bí wọ́n ṣe dàgbà tó, wọ́n tún lo ọdún 9 lórí oyè. Bàbá lọ ọdún 9 ní orí oyè. Bàbá lọ ọdún 9 lórí oyè. Olúbàdàn 36, 36, iná ní ọba bàbá mi, ọba Sàlíù Àkànmú Adétúnjì, ọmọ alùsẹ̀kẹ̀rẹ̀ mọ́lù ti sẹ́. Wọ́n jẹ ní 2016, wọ́n sì wàjà ní 2022. Wọ́n jẹ ní 2016, wọ́n sì wàjà ní 2022. Wọ́n lo ọdún 6 kọ́ àbí sọdún 6 wọ́n lò àbí? Wọ́n lo ọdún 6 ní orí àpèrè. Olúbàdàn 37, 37, ní ọba Mahood Ọlálékan Aliiwo kejì. Ẹ̀pẹ́ wọ́n ti kọ́kọ́ jẹ ìkan níbẹ̀. Bàbá jẹ́ ní ọjọ́ 11 oṣù kẹta ọdún 2022, ọjọ́ 11 oṣù kẹta ọdún 2022. Bàbá sì wàjà ní ọjọ́ 14 oṣù kẹta ọdún 2024. Wọ́n lo ọdún 2 àti ọjọ́ 2 lórí rẹ̀. Lẹ́yìn náà, Olúbàdàn tó wá jẹ kẹ́yìn báyìí tá a máa retí bàbá wa tí ó gorí àpèrè, iná ní Olúbàdàn, òun náà ní Olúbàdàn 38, 38 ìlú Olúbàdàn 38 náà ní ọba Owólabí Ọlákùlẹ́yìn Akínlóye. Wọ́n jẹ ní ọjọ́ 12 oṣù keje ọdún 2024, ọjọ́ 12 oṣù keje ọdún 2024. Bàbá sì wàjà ní ọjọ́ 7 oṣù keje ọdún 2025. Yìí ni pé ó kù ọjọ́ 5 tí wọ́n pé ọdún kan lórí àpèrè ni bàbá dágbére fáyé. Bó ṣe nínú àwọn tí wọ́n ti jẹ Olúbàdàn nù, 38 láti jẹ́ o, pẹ̀lú àlàyé àti ẹ̀rí tí a ti mú wá. Ààrẹ Lájí Abbas ní orúkọ tèmi o, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kìí ṣe àlàjẹ́ olóyè Olúbàdàn ni mí o. Tá a bá sọ̀rọ̀ nípa ká sọ ìtàn, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn yìí ni. Tá a bá sọ̀rọ̀ nípa ká sọ ìtàn ní tìbútòrò ilẹ̀ Yorùbá láì ní fi igbá kan bọ̀kan nínú, tá a sọ Òdodo ọ̀rọ̀ tá à ní fọ́pọ̀ mọ́yọ̀, ààrẹ òpìtàn yín Lájí Abbas yìí náà ni. Mo kí gbogbo wa lọ́kùnrin lóbìnrin, a kú ara fẹ́ra kú bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Bá mi ti lọ darapọ̀ mọ́ àwọn bàbá wọn, bàbá ńlá wọn. A sì ń kí bàbá wa ọba Sẹ́nẹ́tọ̀ Rasheed Adéwọ̀lú Ládọjà. Ah, oríire ńlá, oríire ńlá nínú ìtàn ilẹ̀ Ìbàdàn. Bàbá yìí tó fìtàn balẹ̀. Àkọ́kọ́, wọ́n jẹ́ sẹ́nétọ̀. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n jẹ́ gómìnà. Ẹlẹ́ẹ̀kẹta, ìtàn wa pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n èèyàn ọ̀yàn tó ṣe pé ńgbà tọ́lọ́run bá ní àsìkò tó ni ló tún di Olúbàdàn yẹn. Bàbá o, àlàáfíà ara ilé fi gba ọ̀pá àṣẹ lẹ́sìn fi gba adé Olúbàdàn. Lẹ́ẹ̀kan sí i, mo kí bàbá mi o, bàbá mi ọba Sẹ́nẹ́tọ̀ Abdulrasheed Adéwọ̀lú Ládọjà. Àdúrà tí Olúbàdàn ìjẹta ṣe, ọba Adétúnjì ọmọ bàbá lára. Ẹ ṣé gan ni.
Ìlú ọlọ́lá tí Adébímì, ìlú àwọn akọni tí Adébímì, Ìbàdàn ni wọ́n mọ̀ kìló.
Ìbàdàn ni wọ́n mọ̀ kí ó. Ìbàdàn ni wọ́n mọ̀ kí ó. Ìlú ọlọ́lá tí a gbé bí mi. Ìlú àwọn akọni tí a gbé bí mi. Ìbàdàn ni wọ́n mọ̀ kí ó.
Akọni lọ́dẹ ìlọ nínú àwọn akọni tí wọ́n bẹ̀rẹ̀ ara wọn kalẹ̀ fún Ìbàdàn. Lọ́dẹ ìlọ, lọ́dẹ ìbáyọ̀, àyíkiri kájí olódi, òun lọ bàbá tó wọ̀rọ̀ bá kúkú. Àgọ́ sí ìyàwó, ìyàwó náà bá pàṣẹ òjìrì ti ṣe ló ṣe. Ọmọ àbíkúrà nígbà tó ṣoṣo, ọmọ àfọ̀fọ̀rọ̀ rẹ̀ pọ̀jù ọba kúrúkẹ́.
Ike.
Ọ̀dà bí àbùké, àbùké tàkà tàbí ẹni kú, ẹni kú tàkà tàbí ẹni mọ́rún, ọ̀dẹ yìí ká dẹ́rù òkú àbùké.
Mo fi ń dá wa lójú, gbogbo àwọn oríkì tẹ́ ń gbọ́ ẹ̀ kìí ṣe pé bóyá àràmọ́ o. Ó wà nínú ìwé tí bàbá mi kọ, ọba Akínyẹlé, nínú ìwé ìtàn Ìbàdàn. Gbogbo oríkì àwọn akọni Ìbàdàn lẹ́ẹ̀bà ń bẹ̀. Ó pọ̀ ju bí wọ́n ṣe rọra mú kéékèèké ń lọ. Bákan náà ni ìwé kan bẹ mo sì wá oríkì àwọn bọ̀rọ̀kìnní, àwọn bọ̀rọ̀kì káàkiri tó dé Ẹdẹ ògbẹ́ náà lẹ́ẹ̀bà ń bẹ̀.
Bàkàrà lẹ́rù oníta lẹ́yẹ bíbí fojú di ọdẹ ìta ọmọ àrí bàbá wì í ilé ọmọ àrí bàbá rò ọdẹ yìí kẹta funfun ìbá méjì aṣọ. Ilé ọmọ àrá pa mí, ọmọ àrá là mí, àrá ní gbẹ́ta lọ́jà mo yẹ fẹsẹ̀ wọ̀nyá gbẹ́ta wọ wọ́n fi lójú olódò kún sọ ọmọ ajá mẹ́jọ kan ẹ̀ṣọ́ kò yọ ọmọ àgbẹ̀rẹ̀ lóbi lójú látà ẹ̀mí látà ẹ̀mí ọmọ alẹ́rí ikú gbogbo gbogbo gbàgbà ní mọ́kànlẹ̀ gbogbo ọmọ àbàtì ẹ̀yọ̀ akíkẹ́jú lọ bẹ́ẹ̀ lọ.
Gbogbo bẹ́ẹ̀ ṣe máa kí ọ̀dá ìlọ ẹ̀wọ̀n èyí kì lọ sí ilé bàbá rẹ̀ gangan ní tààtà á gbé eré ọ̀gá ọmọ aṣòwò ni ọ̀nà ibòmí ni. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa, mo dúpẹ́ lọ́wọ́ àgbà wa o, mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀wá tí a bá wa dárò tí bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí wọ́n wàjà. Ọjọ́ jìnnà síra wọn o. Wíwàjà Olúbàdàn kì í ṣe ọ̀fọ̀ nílẹ̀ Ìbàdàn, ìlú yóò máa lọ, kódà wọ́n ti máa sọ àmàlà, wọ́n ti máa jòókè. Bẹ́ẹ̀ ni iná ti máa lọ nílé ẹni tí yóò jẹ́ Olúbàdàn bó ṣe láti ìpìlẹ̀ nu, torí pé àìyé ṣe ọ̀fọ̀ ọba, èèwọ̀ ni wọ́n èyí ṣọ̀fọ̀ ọba nílẹ̀ Ìbàdàn. Bó ṣe rí nu. Ẹ ṣé gan ni o.
Nínú àwọn tó bẹ̀rẹ̀ ara